Àkàmàrà, àkàmàrà.
Gbogbo ilé náà láti yípo látẹ̀kan. Bàbá ìyàwó ẹ ní kí n sọ fún ẹ pé kẹ́ ẹ má jà o, kẹ́ ẹ ṣera yín lọ́kàn o, pé kọ́kọ́rọ́ yìí, mọ́tò yìí, pé àwọn fún ẹ ìwà àtìyàwó ẹ kẹ́ ẹ máa lò ó. Mami.
Ẹ bá mi ká hallelujah. Hallelujah. Ìfọdún ẹlẹ́gọ̀ọ́. Kò wọ́pọ̀ nínú bàbá ìyàwó tó ń ṣerú eléyìí fún ọkọ ọmọ ẹ̀. Ẹ wá bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ bá mi sọ fún wọn wípé gbogbo nǹkan ní wọn kò ní bàjẹ́ lójú wọn. Kódà lẹ́yìn wọn gan kò ní bàjẹ́.
Àmín.
Inú mi, ẹ bá mi dúpẹ́, kí ni mo tún fẹ́ wí? Ẹ ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá.
Lẹ́yìn èyí ẹ já wọlé lọ ká lọ máa ṣe fàájì.
Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní.
Ayé tuntun àkàmàrà, àkàmàrà. Ayé tuntun àkàmàrà, ẹni àfẹ̀yìntì kò ṣe é gbójúlé. Ayé àkàmàrà. Ìrírí ayé kì í ti ní ipa o, kì í ti ní ipa o. Ìrírí ayé kì í ti ní ipa o, kì í ti ní ipa o. Ẹṣin tatata, ẹṣin kú, ènìyàn rìn rìn rìn, ó sọnù, àsàdámọ́kú, ikú lọ, àdá sọnù, ìrírí ayé kì í ti ní ipa o. Ayé tuntun àkàmàrà, àkàmàrà. Ayé tuntun àkàmàrà, àkàmàrà. Ọ̀pọ̀ ìṣòro àkàmàrà. Ayé tuntun àkàmàrà. Bá ṣe ń ṣubú, bá ṣe ń dìde, ènìyàn ní kò fẹ́ ní lójú.
Gbọ́, kí ló dé? Sọ̀bíọ̀ sọ fún mi wípé ilẹ̀ tí mo fún yín yẹn, ẹni ẹ fẹ́ tà, ẹni kò ń bá òun wá, ẹ sọ fún pé kó bá yín wá ẹni tó máa rà á. Then mo tún gbọ́ pé tẹlifíṣọ̀n set yín, gbogbo ilẹ̀ ti kó tà. Kí ló dé?
Ẹ àìtí ẹ̀ tí ta TV yẹn sà.
Ẹ tí ì ta, Ọlọ́run ní kí ẹ ta.
Ẹ daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan ṣẹlẹ̀ tí a lè jẹ́ kẹ́ gbọ́. Torí pé àwọn Yorùbá sọ pé ẹni tó lójú lójú ń tì. Ó dẹ̀ má dàbí pé ìgbà yìí kì í ṣe pé mi nìkan lẹ bí. Tí gbogbo wàhálà bùkátà wa ṣe máa ń pọ̀ tó yìí. Everything ṣáà turn upside down. Àwa gan àlè sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Kò sí pé òkè ọwọ́ tiẹ̀ ló ṣe díẹ̀ o, kó fi assist tàbí mi. Àwa méjèèjì owó yẹn ṣàpọ̀nrẹ́ lè ṣá. Daddy, tí ẹ bá gbọ́ àwọn ibi tí a ti ń tọrọ owó ká tó jẹun, ajóúnjẹ ọ̀tá wa tó báyìí dé èrò kan. Ṣùgbọ́n àti tí wọ́n bá yín, a fi wò pé bóyá tá a bá lè máa tà nǹkan pẹ́pẹ́pẹ́ díẹ̀díẹ̀, bóyá a ṣì lè wà alright.
Bẹ́ẹ̀ ni daddy, bó ṣe rí ni Mọ́wùmí ti sọ yẹn. Ẹ wo gbogbo business tèmi náà tún dá wọlé lórí kéékèèké bí ọkùnrin pé ká tiẹ̀ rí nǹkan máa tún fi pàwọ́dà. Àlọ́ gbogbo ẹ̀ lárí àárí àbọ̀. Mo fẹ́ lè sọ pé mi experience irú nǹkan báyìí rí.
Bílẹ̀ ayé ṣe rí nìyẹn, ọmọdé ní í tán pè ní experience náà nìyẹn. Ah, sórí ilé ayé, kòtò rèé, gégélé rèé, kòtò rèé, gégélé rèé, ẹ wọ̀, ẹ tó jáde, ẹ tó wọ̀, ẹ tó jáde. Ìtàn pè nílé ayé nìyẹn, ìrírí ayé nìyẹn. Ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ ta ilẹ̀ yín, ẹ̀dẹ̀ ní ta property yín kankan. Tó bá dọ̀là, wù mí kó wá bá mi, màá fún ẹ ní check ₦2 million kẹ́ tó fi take off.
Daddy.
Daddy.
Kòtò rèé, gègèlè rèé, bá ṣe ń ṣubú, la ṣe ń dìde, ìjọ wo la máa bọ́?
Tuntun àkàmàrà, àkàmàrà. Ọ̀pọ̀ ìṣòro ló ń bẹ nílé ayé. Bá ṣe ń ṣubú, la ṣe ń dìde, ènìyàn ní kò fẹ́ni lójú, yóò fata sẹ́nu, ènìyàn fẹ̀yìntì, kò ṣe é gbójúlé.
Mo dáhùn. Túnjí, ó dẹ̀ ṣàánú mi, Túnjí. Túnjí, ṣé mo ní ẹ lára ni? Mo wá wẹ̀ káàkiri inú ilé. Ó dẹ̀ wá sí ìgbà yìí ò ń sunkún. Nígbà tí èmi obìnrin ò sunkún, no tell me, kí ni ìṣòro tó ń bẹ ẹ gan, tó ju ọjọ́ orí ẹ lọ, tó ju ẹ lọ, tó wá tó dín pé kò máa ronú, kò máa sunkún báyìí? Ẹ́ ṣé mo kò fẹ́ sọ mí lẹ́nu?
Wùmí.
Ṣé òun táwọn ará àtàbà rí ẹ̀ ń sìn, wọ́n á rò pé ìyàwó ẹ̀ yẹn ìgbà tí kò ní, ó ní lára. Ṣé mo ní ẹ lára ni Túnjí sọ fún mi? Ṣé mo ní ẹ lára ni? Nígbà tẹ́mi obìnrin tí mo nígbàgbọ́, tí wọ́n ọkùnrin gédé Ọlọ́run tó wá wá sí ìgbà yìí tó sọ ní kodo tó ń sunkún. Kí ni gbogbo ilé ìbá ìtújí òde ṣàánú mi, ṣàánú mi náà. Okay.
Mọ́wùmí, ó kàn sọ báyìí ni. Wo gbogbo ohun tí dádì ṣe fún wa, ìyẹn dádì ẹ̀ látijọ́ ta ti ṣègbéyàwó. Wo kò sí anything mọ́. Wo ara ilé ẹni ló ń bá ní ìmọ̀lámọ̀dì, wèrè lára tá máa pẹ́ o.
Túnjí. Torí ẹ̀ ló ṣe lọkùnrin kan wá pé ó fẹ́ ta TV àbí?
Ó ti wá.
Wọ́n sì wálé o. Èmi dẹ̀ ti sọ fún wọn pé èmi ò ní tẹ́lì tèmi fẹ́ tà, wọ́n dẹ̀ ti lọ. O nǹkan kò yí ẹ ni. Jókòó, jókòó. Mo fẹ́ kí o mọ̀ nǹkan kan dájú. Ṣó ti rí ìṣubú ẹ̀dá nílé ayé yìí kì í ṣe òpin ayé ẹ̀dá. Torí pé tí ẹ̀dá bá ṣubú ní ẹ̀ẹ̀kan, tó bá nígbàgbọ́, ẹ̀dá dìde, á dẹ̀ tún rìn, á lọ fàdàfàdà. Ṣùgbọ́n torí pé ìgbàgbọ́ ẹ kéré ló fi rò wípé ìgbésí ayé ẹ ti pin. Ìgbàgbọ́ tèmi ò kéré o. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú Ọlọ́run gbogbo nǹkan ṣíṣe ní dáadáa. Ọkọ mi, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Daddy mi, billionaire ni wọ́n bí ìwọ náà ṣe mọ̀. Màá tún lọ bá daddy. Daddy àbá wa sọ̀rọ̀. Gbogbo nǹkan tó di wàhálà fún wa, ìwọ náà mọ̀ pé kò tó nǹkan kan lójú daddy. Ṣé ti gbọ́? Nǹkan tó máa ṣe nìyẹn bàbá.
Wùmí, dádì again. Ládùúgbò gbogbo nǹkan tí bàbá yẹn ti ṣe fún wa, ó máa jẹ́ ká máa fojú wo pé àpá ni mí, Wùmí.
Tí wọn ò bá náwó fún wa, ta ni kó tún ná fún un? Ṣebí wọ́n ní ni. Tí wọn ò bá ní mi ní sọ pé mo fẹ́ lọ bá wọn nà. Ìwọ náà wo èlò ni wọ́n fẹ́ fún wa. Tó fẹ́ mọ̀ nínú owó wọn wípé wọ́n jọ ń gbé. Nǹkan tí wọn náà mọ̀ ni. Èmi dẹ̀ ní first born wọn. Ó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí wọ́n bá fẹ́ tí wọn kì í ṣe fún mi. Tí wọn náà mọ̀ pé àwọn àbúrò mi gan máa ń tì mí sí daddy láti fi wọn kọ́ mi. Tí n bá lọ bá wọn, daddy àwọn understand. Wọ́n bá wa wá nǹkan kan bóyá owó tó fi máa bẹ̀rẹ̀ business àbí nǹkan kan. Tó bá ti ń ronú, èmi náà máa sunkún lọ.
Ọjà mo sì gbọ́, Mọ́wùmí, mo ti gbọ́ ìṣòro.
Láyé, àkàmàrà.
Àwọn ará ló jalè, wọn ò lówó dání. Ẹ dẹ̀ máa wá dúró ìnáwó tí daddy mi ṣe nígbà tí sister mi máa ṣe wedding. Ẹ wo gbogbo problem táwọn rí ilé ọkọ wọn. Ẹ ṣé daddy náà máa tún wá kó gbogbo ìnáwó tèmi lé láyà ni? Toró tiẹ̀ ti sú mi nínú nǹkan tí mo fẹ́ ṣe báyìí.
Déníkẹ́, Níkẹ́, torí Ọlọ́run, ṣé bó ní tọmọdé bá tó lọ́kọ èèyàn ń fún lọ́kọ ni?
Má.
Ó ti dàgbà tó láti lọ sílé ọkọ, àbí ó dìgbà tó bá wá dàgbà títí tí tó bẹ̀rẹ̀ sí ní irun lé tára àtàṣe ń sọ fún wa pé ọmọ yìí ti dàgbà tó láti sìn lọ ilé ọkọ ká tó mọ ojúṣe wa. Ó dé lè tọ́ pé torí pé ẹ̀gbọ́n ẹ̀ ti níṣòro nílé ọkọ tiẹ̀, ìwọ ń tiẹ̀ ò tí ì ṣetán ilé ọkọ. Kálukú ló gbé ìṣòro tiẹ̀ sáyà. Ọlọ́run á dẹ̀ bá mi tọ́ tiẹ̀ náà níbi tó wà. Á yọnu ìṣòro inú àdùn lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín, àmín.
Ó máa ṣe wedding ẹ̀, kò sí ìtókùn ẹ̀ pẹ̀lú yẹn. Tí bàbá ẹ̀ bá dé, kó ṣàlàyé fún un. Mo dẹ̀ jẹ́rìí ọkọ tí mo ní, kì í ṣe bàbá àyà. Ó máa bẹ́ ẹ tọ́ gbogbo ìṣòro yẹn wá rí. Ó máa ṣètò gbogbo ẹ̀. Tí bàbá ẹ̀ bá ti jáde, kó ṣàlàyé ẹ̀ fún un. Ó ti lọ. Ẹ ǹlẹ́ jàre màdà.
Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Daddy.
Ẹ tẹ̀ yọjú sí wa ń sàlẹ̀ látàárọ̀.
Ọ̀, mò ń gba àwọn call kan ni.
Okay.
Ẹ̀hẹ́n, kí ni o sọ pé ó ṣẹlẹ̀?
Ọmọ yín mà ní o. Ẹ pẹ́pẹ́sẹ́ o, òun fẹ́ ṣèyàwó o, torí pẹ́gbọ́n òun ti níṣòro ńlé ọkọ o, ẹ̀rù ń ba òun náà látún ti ṣèyàwó o, àti pé àwọn ẹbí ọkọ òun kọ́ wọn ò lówó dání. Mo ṣáà ní kó jẹ́ kẹ́ ẹ dé kó ṣàlàyé fún yín.
Bí àwọn aráalé ọkọ ẹ̀ ò bá lówó dání, ṣé ọwọ́ wọn mo ti fẹ́ gba owó tí màá ná tẹ́lẹ̀ ni? Ah, bí wọ́n bá lówó lọ́wọ́, wàhálà tiwọn nìyẹn. Ojúṣe tèmi ni láti sìn ẹ́ fọ́kọ. Àbí mi ò sì ní gbèrè owó lọ́wọ́ wọn. Ṣé màálù ni màá ní kán lọ rà wá ni? Àbí gàrí, àbí ìrẹsì, àbélùbọ́? Jẹ́ káwọn máa ṣe tiwọn. Responsibility tèmi ni láti sìn ẹ́ fọ́kọ. Gbogbo ohun tó bá ná mi, ìwọ fi yẹn lẹ̀. Kí wọ àtìyá ẹ kẹjọ ṣàṣàrò, kẹ jẹ́ kí n mọ iye tó bá máa cost. Ó ti tán.
Ẹ ṣeun, mo kúkú jẹ́rìí yín. Ẹ ṣé.
Ọlọ́run tó fi yín fún mi á máa pèsè nǹkan tí màá ná lórí yín.
Àmín, àmín, àmín.
N tó bá yẹ lẹ́tọ̀ọ́ mi, mo gbọ́dọ̀ ṣe.
Àmàrí yín bá ọmọ arówó wẹ̀ bí òjò.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti dá àgbà yẹn.
Ẹ ṣeun.
Ńgbà wo lóúnjẹ mi máa ready?
Oúnjẹ tó ti ready látẹ̀ẹ̀kan.
Ẹ lọ gbé wá báyẹn.
Ó ti dà, ẹ jẹ́ lọ jẹun, ìyàwó ìyàwó.
Ṣe ń ṣubú, la ṣe ń dìde, ènìyàn ní kú fẹ́ni lójú, ni ó fata sẹ́nu, ènìyàn fẹ̀yìntì, kò ṣe é gbójúlé, ayé
Ọkọ.
Ẹ ǹlẹ́ ẹ̀yin èèyàn mi wọ̀nyí o, ẹ ń wò lójú ẹ̀ ẹni mo ké sí yín.
àkàmàrà. Ayé tó
Àwọn tó kó àjọ lé yóò ní dí yín lọ́wọ́, ẹ ní rúgùn ìdíwọ́.
Àṣẹ.
Àìsàn ní yọ fújà lẹ́gbẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ yọ lẹ́gbẹ́.
Àṣẹ.
Ara àyà yóò yá o. Bí kálukú ti ń lọ tí ń bọ̀, èmi nìkan lára ni dára. Dára sì lé lóòótọ́ kò bímọ, ó bí àlàáfíà fún wa nínú ẹbí yìí. Kò kúkú ṣe é filẹ̀ torí pé ó ṣe fàlejò, ó ṣe fúnlé. Bó ti wà tí ń kú kẹ́rẹ́ lọ tó wà létí bèbè kòtò, ó pẹ́ sì dánú ìlú, wọ́n ń wọ lára ẹ̀ mọ́ irú wa lára. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Owó tí ìyá yìí ní lọ́wọ́ tó kó tẹ̀yìn ojúbọ, ó ti ná lérí àìsàn nígbà táìsàn ló ń dé. Owó tán kẹlẹ síbẹ̀ àrùn ọ̀tán nẹ́kùn. Àwa náà táwọn mọ́kàn méjì, èmi yìí ó níye tèmi náà ná. Ṣùgbọ́n nígbà táìsàn kọ̀ tó lóun ọ̀lọ́, tí olóòṣà ọba sì kú, kò sáwòrò tí ó gbàgbọ́ ẹ̀bọ, tí dára ọba kú ẹni tí ó yí kò tó ló wà ò sí. Kọ́mọ̀ wàá kú pé wá o, ó sì gbádùn. Bí kò bá sẹ́ni tó tún lágbára míì mọ́, bó tiẹ̀ wà gbogbo bí a gbé ṣe sílà gbé jẹ. Wúlẹ̀ mò ń bẹ lẹ́kọ̀ọ́, owó ń bẹ lóẹ̀, ó sì kọ̀kọ̀ wálé. Mo fẹ́ kẹ́ ẹ wá bá mi tọ́ lọ. Ẹ ṣìrègùn ẹgbẹ́ dára lọ́wọ́ yín. Gbogbo ń tọ́ bá níta lè fi tọ́jú dára. Àbí ó tiẹ̀ kú òkú rẹ̀ ò ní àrò kan pé wọn ò tọ́jú òun. Torí kò bímọ, ó sì bí gbogbo wa. Jù bẹ́ẹ̀ lọ. Abẹ́bí, Àlàbá, ìwọ náà lọ.
Ẹ̀gbọ́n mi, ẹsẹ̀ mi o, wàláhì ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi. Ńgbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń bí ọ́ dáa, ẹ bá dáàrin kan, ẹ wá jò kúrùtùlù kẹ tó wá fèjọ́ da parí ẹ̀. Ńgbà tẹ́ ń bọ̀rọ̀ bọ̀ nísìn, ẹ̀ ń sọ pé ẹ̀yin o, ẹ̀yin lẹ̀ náwó lórí dára o, àwọn ọ̀nàwó èmi tẹ́mi jókòó yọ̀ náwó. Àbẹ́ẹ̀kọ́ ẹ̀ fi mí gba ìlójú àwọn obìnrin kan.
Ẹ̀dùn o, ṣé mi tẹ́mi jókòó yìí ọ̀nà wo ni? Nígbà tẹ́ ẹ sọ lọ́tọ̀ tẹ́ ẹ sọ lọ́sì, èmi náà náwó, èmi ọ̀kan gbọ́dọ̀ máa pariwo ni. Ọ̀sẹ̀ tí ọ̀pá bá wa.
Ọ̀dà
Ẹ wò bọ̀dà, èmi ò ní tẹ̀sí lórí pé ká máa lo Èkó wọn lẹ́yìn ìpàrà ìmọ̀ye láìláì kò tí ẹ̀ jọ́. Mo jẹ́rìí yẹn, ẹ jẹ́rán èmi. Àjà ewé àjà egbò, ara àyà òyà ẹbí yóò lọ tọ́jú gbogbo wa. Ọlọ́run ó gorí rẹ̀, yóò tọ́jú, yóò fún lálàáfíà. Èmi ò lè kó mi ò ẹ́ mi kò tiẹ̀ jọ́ rárá.
Àbẹ̀bí, ọmọ mi Èkó o, èèyàn tó mojú ògùn nípa bìnrin, ìwọ ti dé kó o sì ti ẹ ti mọ̀ wá ara yín, ẹ ti jọ gbowúrò síra yín lójú.
Àwọn òwò.
Wọ́n bá rí ọ yọ sọ̀rọ̀ o.
Ọ̀dà ẹ̀dúró náà, ẹ̀gbọ́n mi, ẹ̀dúró ẹ̀dúró, ẹ̀jẹ̀ mi ó béèrè nǹkan kan. Ṣé ìtẹ́ ẹ fẹ́ wí fún wa ní ìsìn ní pé ní àwa tá a jókòó yìí, àlágbára àti wo ìyá dára sẹ̀mọ́, àbí ìtẹ́ ẹ fẹ́ wí fún wa kọ́?
Agbára ẹ̀ wo? Agbára wo lẹ́ni? Ṣé àbíkú owó tẹ̀ ń dá lẹ́rù wípé ó lè tọ́jú ìyá ìkara rẹ̀ ọ̀yá? Ṣé ẹ̀sẹ̀ kékeré lẹ́rù pé ṣé ìyá dára ni? Àwọn wíńdà ìwé ẹni sáà lè tọ́jú ẹ̀, kí lẹ fẹ́ tọ́jú lára ẹ̀?
Èyí ṣe gbogbo ọ̀yà ní ìpínlẹ̀ lólu.
Bẹ́ẹ̀ òmẹ́rin bá jàjà tó kò dé tọ́ bá dára tí àìsàn bá kí dára lójú yín nílẹ̀ yìí, tọ́ bá rà òkàn tó rántí ó kọ ọ̀yẹ́ ẹ̀, tó rántí ó kọ bàbá ẹ̀, tó rántí ìgbèwé rẹ̀ nígbà lálàáfíà, tọ́ bá wá àti bá sún ẹ máa bá sún fún ni. Àbí òye èèyàn sì dé ní òní ni wọ́n ní wọ́n rògì ẹ̀pọ̀n 10 wọ́n gbomi kan sí i àná ti náwó lé dára lórí nù.
Èyí ò ẹ̀gbọ́n mi.
Bíbẹ̀ kọ́ pé lọ ń kọ̀ èlò ọ̀gbà wọ́n fún ọdẹ epo ògo kan àti kí wọ́n ṣe padà wọ́n gbọ́ ó màlájò kan náà fún ọ.
Sẹ́sẹ́ sẹ́yìn ń gbọ́ sẹ́yìn gbọ́ tí ń wí o.
Wọ́n gbà mí
Sẹ́ àwọn ẹ̀ṣẹ̀ sápọ̀ ó sọ láti yín ń bàbá yẹ kọ́ ọmọ eke kan rí àgbà fún.
ẹ gbé forí fi ògbé lu bọ́ ọ bá lù ú àwọn tẹ̀yìn tiẹ̀ náà lù ọ́.
Ẹ mọ̀ ń tọ́sẹ̀lẹ̀ bàbá. Èmi bẹ́ẹ̀ mi bá mọ̀ pé torí ọ̀rọ̀ bọ̀dà Williams lẹ ṣe ránṣẹ́ sí wa. Èmi ò bá ti wá o. Wọ́n ní tá a bá bólówó rìn tá a bá yó, bá a bá fi lè bí òní ní pa. Ní tí mo ti ní lọ́kàn ni pé bóyá ẹ tún lọ ibì kan, wọ́n ní ká tún ṣe nǹkan kankan kára yóò fi yá pé tó ká pe ìpàdé o, bàbá ṣe ṣe ilé mi pé ẹ̀yin bọ̀dà Williams, ẹ rántí ìjọ títí ẹ wá tí bọ̀dà dé tí bọ̀dà ní bóòlù ta ní tò owó sùkúù nìkan làwọn ń bọ̀ láti ìjọ náà jẹ́ ìgbọ́rò wọn. Ẹ wò ó Williams tẹ́ ẹ̀kàn lẹ́yìn wọ́n ẹ̀kàn dà wọ́n láàmú lọ ni kò ní fọ́n kọ́bọ̀ bí yàrá kú kan ránṣẹ́ sí ní retí.
Ẹ mọ̀ gbọ́, ẹ gbọ́ yóò wulẹ̀ jàre yín. Bóòlù ṣe sọ̀rọ̀ bí èwe bí bá ṣe pé èèyàn jẹ́ olórí ọlọ́kànjúà láyé yìí kò ní mọ̀ pé nìkan láhùn ẹ bá láhùn náà ní mọ̀ ọ̀kánjúà.
Kò burú.
Ẹ wò ó.
Ṣe ìlú náà ṣé gbogbo bùkátà yín náà mélòó wúlé ẹ̀wọ̀n tí wọn kò bá gbọ́ bùkátà náà lẹ́ẹ̀ máa jà sí. Ẹ ti gbàgbé pé Ọlọ́run kò fẹ́ nìkan ṣe irú ẹ̀ nìkan.
Inú mi ti ẹ̀dùn fún kinní kan. Ó kọ́ mi ò sí ní orúkọ àti ẹ̀pẹ́ yóò rè kó. Torí bẹ́ẹ̀ wí èmi ò pilẹ̀ ní ẹ lọ. Torí pé láti kékeré náà lèmi àti Wúlíẹ̀mù ti gba tara wa. Kò fẹ́ràn mi, èmi náà sì fẹ́ràn rẹ̀. Àbí òye yín báyìí? Ẹ ọwọ́ da báwọn èmi ò pilẹ̀ ní lọ, òun ò pilẹ̀ ní lọ àǹtí mi.
Sára rẹ̀ yá. Ṣé gírí ọkọ lò ó? Ṣọ́ọ̀lá làáfíà. Òsè wọn wà bí amukun mẹ́kọ̀ọ́ báyìí. Nígbà tí ẹ ní kálàbọ̀ wà lẹ́nu kátàlàbà lòun ò lè lọ sẹ́mi ní kàn orí tèmi ò ní dìrú. Àgbà ni mí gímújì lórí láàrin èmi àtàlàbà. Àlàbà tẹ̀ wí nǹkan ní ọ̀gbìn èmi kọ́ èmi kọ́ pàlàbọ̀ lè lọ ní kí èmi níwà kàn.
Èmi ò lo Èkó. Ṣé ẹ̀mí pàwọn pẹ̀lú wọn súnmọ́ra wọn kí wọ́n máa lo Èkó ń tàwọn.
Ta ni ọ̀dọ́ nù yín?
Ẹ máa gbọ́, ẹ fi èkó mímọ̀ ẹ já fi yan lẹ̀. Ṣé ẹ rí ìyàtàlá rẹ̀ ò yá yìí? Ìyá yìí èsì ẹni téèyàn lè fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ. Ẹ kò sí sẹ́ńtírú eléyìí ò lè dé bá. Ẹ tí ò tí kú ò tí ì mọ irú àrùn tí ó pa àwọn. Èmi ò lọ o. Torí bá a bá kọsọ fọ́gùn, ọ̀gbọ́n ò lè sọ gbọ́n. Ìyá yìí sì ní.
Ọ̀pọ̀lọpọ̀ yín tó ń ké iná ní ìsìn àpì ẹ̀mú wọ ọkọ̀ á àmọ́ tá a bà lẹ́nu yín.
Ẹ
Ṣé ká dá owó ọkọ̀ fún àyè ẹ̀ẹ́dẹ́ ẹ̀gbọ́n tí ń wí?
fún ta ni? Èmi kọ́.
Ká dá owó ọkọ̀ fún ọ.
Ọlọ́run ní pa mí làṣà ìdá.
Mo dúpẹ́ yọ̀ọ̀dà fún àlè alájọ tí ó.
Ayé tuntun àkàmàrà, àkàmàrà. Ayé tuntun àkàmàrà.
Ṣé òbí náà mo ṣe nǹkan mi lé mi? Pẹ̀lẹ́. Ha! Ó ga fún ẹ. Téèyàn bá kí pé ẹ ò ní péyàn, àfi kó máa bí péyàn. Ó dẹ̀ sọ pé mi ní kọ̀lẹ́ mọ́.
Ẹ̀yin náà mọ̀ kẹ́ máa pè yàn, àbí èmi máa máa pè yín gbogbo ìgbà. Ẹ ṣàkójọ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Bàbá yìí ńkọ́?
Ah, ó ti jáde ń tiẹ̀.
Ó ga ọ́. Ìbọn sàǹtí mi, báwo ni gbogbo ilé yín ṣe rí báyìí?
Kí ló mean?
Ó yẹ kó yé yín yẹn wọnú ilé yín look scanty somehow now. Ilé yín ò dé kí n rí báyìí.
Kò really sí náà lọ títí, but a máa wà alright ṣá. Wo ní kì í ṣọtí rí. Ó kì í ṣe ẹni tí mo lè máa fi nǹkan pamọ́ fún. Àtẹ̀mí o, àtọkọ mi, ọwọ́ àwa méjèèjì. Ká ṣáà ní pé ọwọ́ ọ̀tá wa ó ń relẹ̀ ká má sọ nǹkan. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ó dẹ̀ mọ ẹ̀jẹ̀ mi ní ẹ ṣáà lè sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. But I pray, I'm alright.
Bó ṣe bí daddy kówó kan fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ́, kí ló ṣẹlẹ̀ sówó?
Ṣé o mọ̀ pé gbogbo aṣọ kan là ń sá sóòrùn? Ní ọjọ́ tí mo lọ sí báǹkì láti lọ gbowó.
Ṣé mi nìkan ni bàbá yìí gbé ni? Màá wá láàárọ̀, sáré wá lọ́sàn-án, sáré wá lálẹ́. Bùkátà èmi nìkan ó yẹ kójú kan máa tì mí. Àwọn Yorùbá sọ pé ẹni tó lójú lójú ń tì, ó ti wà nílé ọkọ náà. Kí n máa ti ilé ọkọ mi máa wá sílé bàbá mi. Máa tọrọ afẹ́ra gbálẹ̀ mi, mo fẹ́ra wo lọ́la, ọkọ mi fẹ́ ṣe kinní kan kinní kan. Ṣé ìwọ náà wò náà? Ẹ̀yin tí yín tiẹ̀ ṣe sùn, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì máa rí. Ẹ̀yin àbúrò mi náà, ṣé ó máa dáa kí n máa gbé bùkátà mi wá bá yín? So kò ń sọ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo àdá. Èmi mà nígbàgbọ́ gan tèmi.
Kì í ṣe ẹ̀yin nìkan ọ̀bọ tẹ́ ẹ bá tiẹ̀ lè sọ fún daddy, ẹ ṣáà jẹ́ kí mummy gbọ́ sí i. Ọ̀tọ̀ ní nǹkan tèmi bá wá sọ́dọ̀ yín tẹ́lẹ̀.
Kí ni màá wá fà ìbáyìí?
Mo ní kí wọ́n sọ fún yín pé pa wedding náà ní 15 là ń lò.
Ṣé kò sí? 15 náà lè pàpà mú.
15 náà la pàpà mú mi.
Èèyàn náà wá bọ́jọ́ rẹ.
Àmì o, àmì
Ọmọ mi ṣàṣọ fún yín pé ẹ má gbé sí first week tí mò ń pariwo.
lè gbé sí first week.
Ìyẹn wà òkè.
But a máa ṣọ àǹtí mi. Ẹ máa ṣọ. So tí n bá ti lọ kó àwọn aṣọ yẹn, màá mú tiyín wá fún yín.
Báyìí tí mo wà, ẹ̀yìn ṣó ti rí. Ìwọ náà kú mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ló fi gbogbo inú ilé ṣaṣọ sí mi. Tí àwọn bá dẹ̀ wọ méjì pọ̀, wèrè lọ́ máa gbé. Ọjọ́ yẹn, aṣọ tí màá wọ̀ ẹ̀gbọ́n orí ẹ̀ á kú.
Ni ó fata sẹ́nu ènìyàn fẹ̀yìntì kò ṣe é gbójúlé ayé àkàmàrà. Ayé tuntun àkàmàrà. Àkàmàrà.
Ǹlẹ́ o, ṣàlàáfíà lọ dé.
Àdúpẹ́.
Ǹlẹ́, ṣàlàáfíà lọ dé. Káàbọ̀.
Àwọn ọmọ ń kọ́.
Wọ́n wà lálàáfíà.
Ẹ kú tọ́jú wọn.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n ń bẹ lálàáfíà.
Ǹlẹ́, ìyàwó rẹ̀ ò gbé nǹkan kan síwájú ẹ̀ ni.
Mo ti dé ló ti ń fi jíjẹ múmu rọ̀ mí o. Èmi ni mo ní wọn ò jẹ nǹkan kan torí mo sì ti yó lóòótọ́ ni. Àìsàn àjẹlé kì í mu yó.
Ọ̀dà.
Ilé mi mo wà, n ò gbọ́dọ̀ tijú.
Ǹlẹ́. Bó o ní sálàáfíà gbogbo ilé sáwà, ìyá aláró ńkọ́?
Wọ́n ń bẹ lálàáfíà.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àfi ìyá dára nìkan. Ẹ̀gbọ́n mi, ara ìyá dára ò yá. Ẹ̀mí kan oṣù báyìí ló kù lẹ́nu ẹ̀. Tọ́lọ́ ń bá ní í yọ ní òfin ní tí kú kí n tó délé.
Ìgbésẹ̀ wo lẹ̀yin ti wá gbé ń pa?
Ẹ mọ ẹgbẹ́gbọ́n mi, àti náwó náírà. Owó ti tán kẹlẹ́ àrùn tán kùn ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tẹ̀ ń wo gbogbo owó iṣẹ́ mi ni mo ti ná lé ìyá dára lórí tán. Bẹ́ẹ̀ náà sì ló lórí ẹbí. Bẹ́ẹ̀ làlàbá àtàwọn yòókù náà. Gbogbo ala ti náwó náwó o. Ara ìyá ò yá o. Ó sì lágbára ní gbogbo àwọn mọ̀lẹ́bí. Wọ́n bá ṣèpàdé, wọ́n bá fẹnu ẹ̀ jóná pé èmi ni kí n gbéra kí n wá bá yín. Kí n sọ fún yín pé kẹ́ ẹ mú owó tó bá pọ̀ kẹ́ ẹ fún mi o. Ká lè mú wálé láti wá fi tọ́jú ìyá o. Torí bí ìyá bá ṣe bẹ́ẹ̀ tó bá kó ayé òbí yín o. Wọ́n ní tẹ́ ẹ̀ bá wá lè kówó rán mi, ẹ̀yin gangan fúnra yín kẹ́ ẹ máa bá mi bọ̀ lé o.
Kí n máa bọ̀ ń bò.
Ní Ìbàdàn.
Ìbàdàn kọ́, Ìbàràpá ni kọ́ wa máa wọ̀ mí lọ. Ẹ ṣé kí ni tiẹ̀ ṣe yín náà, ẹ̀ tiẹ̀ níròónú mi ju pé kẹ́ ẹ sáfẹ́ wá béèyàn ó ṣe dọwọ́ délẹ̀. Ládùúrú gbogbo àjálù tó jálù mí, ẹ̀ tiẹ̀ lè bá ń kẹ́dùn àfi pé kí n kárí Ìbàdàn kí n máa lọ fọ́nwó.
Ẹ̀gbọ́n mi, ẹ má jẹ́ àrò dídùn ọ̀fọ̀n. Bá a bá ro dídùn ọ̀fọ̀n, á họra dé egun. Àjálù tó dé, ó dé ni ó wá ni ó sì ti lọ́nu. Ọlọ́run tún ní já rírú ẹ̀ mọ́. Ṣé wá rí tí ìyá dára yìí, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan sí ni. Ìyá dára ò gbọ́dọ̀ kú. Àti wípé ńgbà tí mò ń bọ̀, ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún mi kì í ṣe ọ̀rọ̀ tó dáa. Wọ́n ní ẹni tí mò ń lọ bá, wọ́n ní kò ní í ṣe. Ṣùgbọ́n kí n sá àkọ́kọ́ lọ ná. Èmi ni mo wá fọwọ́ gbáyà. Mo ní tí ẹ̀gbọ́n mi bá rí mi, gbogbo tí n bá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ní ó fún mi.
Dúdúdúdúná wọ́n ti ní wọ́n ní ṣe.
Wọ́n lẹ̀ ní ṣe.
Fóun tí yẹn wá sọ ń wà ní ṣe pẹ́tí.
Ẹ ṣe.
Bí mo tiẹ̀ fẹ́ ṣe tẹ́lẹ̀ ńgbà tó ti ní wọ́n ti lè sọ pé n ò ní ṣe, n ò wá ní ṣe pẹ́tí.
Ẹ tó bẹ́ẹ̀.
Pẹ́tí n ò wá ní ṣe.
Alẹ́ ẹ tó bẹ́ẹ̀.
Gbọ́dọ̀ nǹkan wípé wọ́n ti sọ pé n ò ní ṣe, n ò wá ní ṣe pẹ́tí.
Dádì wò mí, ìyá ọkọ mi ẹ kú jòkó járe.
Ẹ ó jàre aya mi. Ṣé ò ń gbọ́rọ̀ lẹ́nu ọkọ rẹ? Ṣé o ti ń gbọ́ tọkọ rẹ ń wí lẹ́nu?
Dádì wò mí torí Ọlọ́run. Mi ìmọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni ò jẹ́ kí n dá sí ìbẹ̀rẹ̀ àbòsí ni o. Gbogbo nǹkan tí ìyá ọkọ mi ń bá yín sọ látàárọ̀ ni mo ti gbọ́. Wọ́n lára èèyàn ò yá nílé, kẹ́ ẹ ká lọ ẹlẹ́ẹ̀lẹ́ lọ, kẹ́ ẹ mọ́wọ́ wá ẹ túlẹ̀ lè fowó sílẹ̀. Ẹ ṣáàṣì kan bẹ̀, wọ́n ṣàrí pé ẹ lè ṣe náà ṣe wá. Ẹ dẹ̀ mọ̀ pọ́rọ̀ ìbí lélẹ́yìí o, kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn o.
Ọ̀rọ̀ ẹbí tó tiẹ̀ máa tẹnu mọ́ ń gbogbo ògbà. Ọ̀rọ̀ ẹbí tẹ́lẹ̀ bí èèyàn forí ṣe fọrùn ṣe, èèyàn jẹ̀bi kàyíǹdì ẹ̀ náà ni. Wọ́n tán ti náà sọ pé wọn ò ní ṣe, wọn ò sì ní ṣe pẹ́tí.
Ṣé ká ẹ dúró, ìyá ọkọ mi?
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Oore pé a ṣe èrè yín gbàgbé.
Ṣé ọ
Oore pé a ṣe èrè yín gbàgbé. Tí ìbá ṣe ọpẹ́lọpẹ́ ìyá dára, ṣé bẹ́ẹ̀ ṣe wà ilé ìbá wà? Ẹbí ìyá dára ló jí ẹ̀ débi tẹ́ ẹ dé yìí. Bí ẹ bá ṣe ìyá yìí, ẹ̀rọ ìlọrọ kúlẹ̀ lẹ̀ bá wà tẹ́ bá ti máa kọ́ bẹ̀.
Ṣó tán báyìí?
Ẹ bára yín jù sọ àwọn ọ̀nà ẹ̀yin fẹ́ tẹ̀ lápọ̀lẹ́ láàyè.
Ọtí ẹ̀ ti kún ẹnu láti wá bú mi ní.
Bàbá bá tẹ̀lé nínà, bá tẹ̀lé nínà, bá tẹ̀lé nínà,
Àbọ̀ náà mi.
Ọkọ mi.
Tuntun àkàmàrà, àkàmàrà.
Yes, Tanya.
Ọ̀pọ̀ ìṣòro ló ń bẹ nílé ayé.
Ah, màámi.
Ọkọ mi. Ah, ṣàlàáfíà ni.
Rárá. Ẹ ṣe wọn.
Ah ah.
Ibo lẹ ti ń bọ̀ nù?
Ah, àti ilé náà ni. Ìyàwó mi ńkọ́?
Ó jáde ń sìn, kò tẹ̀ tí ju bíi 5 minutes lọ tó jáde. Ìbágan ìbá pàdé ẹ̀.
Mi ìpàdé ọ̀nà báyìí mo gbà wọlé.
Ṣé kò sí, màámi?
Kó bá a má sí náà nìkan. Àná bí mo ṣe ṣetán ní church lálẹ́, wòlíì wá pè mí, wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi nípa ìwọ àtìyàwó ẹ̀. Wọ́n sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ kún. Ní kúkúrú ṣá, wọ́n ní kí ìwọ àtìyàwó ẹ̀ kẹ́ try kẹ́ dé church. Wọ́n máa ṣe omi kan fún yín tẹ́ máa máa mú lé. Wọ́n nítorí kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló ń gbé.
Tí mo bá gbọ́ yín dáadáa, ẹ ní pásítọ̀ church yín.
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé wọ́n máa ṣe omi kan fún wa.
Bẹ́ẹ̀ ni.
Then ẹ tún wá ní pé kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà.
Ìdí ẹ̀fọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé gbogbo problem tí ó ń ṣẹlẹ̀ sí wa nínú ilé, kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Àbí bó ṣe jọ létí tèmi o, àbí ẹ̀yin gan ni?
Ọlọ́run ò ní jẹ́, mi ì lè ṣe ẹ́ ní nǹkan kan, kàkà bẹ́ẹ̀ máa fi ṣe ra mi. Gbogbo eléyìí tá à ń sọ lè jẹ́ àti ọ̀dọ̀ àwọn ìyàwó ẹ̀ ló ti ń ṣẹlẹ̀.
Rárá, mummy, ẹ tiẹ̀ má rò lọ bá ẹ ṣe sọ yẹn. Bá jẹ́ side àti ọ̀dọ̀ ọmọ ilé àwọn ọmọ Wùmí ní problem ti máa wá wá. Rárá, ẹ mọ̀ pé gbogbo ohun tí a jẹ́ lónìí nínú ilé àti bí mi gan ṣe jẹ́, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ inú ilé wọn bẹ́ẹ̀ náà ti ń gbé.
Lẹ́nu ẹ sọ ọmọdé ń ṣe ẹ́, gbogbo ṣọ́ọ̀ṣì ilé ọ̀dọ̀ wọn ló ti ń wá. Ó mọ̀ pé èèyàn lè máa bọ́ ẹ kó máa ṣe gbogbo nǹkan fún ẹ, òun ló dẹ̀ wá máa pa ẹ́ lábẹ́. À ń sọ òní ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì, kí ló ń jẹ́ ṣọ́ọ̀ṣì?
Àti pé ọ̀dọ̀ àwọn Wùmí ni o, àti pé ọ̀dọ̀ tèmi gangan ni o, màámi, ní tó bá ti ń ṣe omi àbí ọ̀nà omi, èmi ò ní omi kankan tí mo máa mu.
O ò tó bẹ́ẹ̀, o ò tó bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ sọ fún mi pé ò ní momi. Ó ti gbàgbé wòlíì yẹn pé ó ń ṣiṣẹ́ gan ni. Ó ti gbàgbé àwọn prophecies ẹ̀ bó ṣe máa ń ṣe. Ó wá ní ìwọ ò ní mu. Ṣé bó ṣe fẹ́ wà ní? Ṣé bẹ́ẹ̀ ṣe wà tẹ́lẹ̀ ni? Èèyàn á tiẹ̀ dán nǹkan wò, á ní mo dán wò kò ṣiṣẹ́. Kí ló wà nù ká lọ church ká dẹ̀ gbomi kó máa mú? Kò sí nǹkan kan nu omi lásán.
Anyway, kó àti ẹ̀ ní nǹkan lé tí a fẹ́ fún yín jẹ mi bá ní pé bóyá kí n wá nǹkan tẹ́ máa jẹ mọ́ mi.
Èmi mọ̀ pé kò sí nǹkan kan nu ilé tẹ́lẹ̀.
Ìrírí ayé kì í ti ní ipa o, kì í ti ní ipa o. Ẹṣin tatata, ẹṣin kú,
Ṣe gbàgbé tó yẹ kí n máa ṣe gbogbo ilé.
Ìgbà tẹ́ ní lọ́wọ́ ẹ máa ń fún.
ènìyàn mìíràn
Ẹ fẹ́ ẹ dúró dè.
àsàdámọ́kú, ikú lọ, àdásọnù, ìrírí ayé kì í ti ní ipa o. Ayé tuntun àkàmàrà, àkàmàrà. Ayé tuntun àkàmàrà, àkàmàrà. Ọ̀pọ̀ ìṣòro.
Hello? Ta ló ń sọ̀rọ̀? Ẹ́ kí ló wí? Iná níbo?
Daddy Wùmí.
Ilé Adéníkẹ́. Ah, mo dáràn.
Kí ló dé tẹ̀ pariwo?
Mo dáràn iná. Ilé Adéníkẹ́ ń jóná.
Níbo? Nígbà wo?
Ìmọ̀ ọmọ rẹ.
Ah! Mo dáná! Ọmọ mi! Kí ló fẹ́ ṣe ọmọ mi?
Ó máa gbé mi ṣubú ní àbí?
Ọmọ mi ń kọ́ ẹ̀tọ́ ẹ̀.
Ó yá jẹ́ ká lọ bẹ̀, á jẹ́ ká lọ síbẹ̀.
Ah! Orí mi ò!
Ṣé ìpè bọ̀ wá sílẹ̀ ni?
Mo dáná! Ẹ ẹ ẹ ẹ ẹ yẹ!
Bọ́lá tó gòkè lọ báyìí. Ó yá nìṣó ni.
Mo gbé ọmọ!
Ta nìyẹn? Ẹ̀yin wo? Iná lólu ẹ̀ kó kíchìn jọ pàpàpàpà.
Ẹ ká Àwa ni.
Ẹ̀yin wo? Ta ni? Ta lẹ béèrè?
Chief library.
Ẹ máa bọ̀.
Rárá sir.
Ah, who are you? Ta lẹ fẹ́ rí?
Students ni wa máa wá rí wa dáadáa.
Ah, mi mọ bẹ́ẹ̀ ṣe sí mọ́ ẹ ṣe wọlé yẹn, ẹ ti náwó ẹ̀fẹ̀ sí mi. How was school?
Ẹ fine.
Fine. Ṣé ò sí o?
Ẹ jọ ṣé chief wa ni?
Ah, ẹ lè rí wọn lẹ́nu.
Kí ló dé?
Àwọn ló fún appointment lénìí.
Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn sí, àjálù oríṣiríṣi kan ṣẹlẹ̀ sí ṣìfù ni. Ìtó tiẹ̀ wá ṣe pàǹpàǹbá rí ẹ̀, ọmọ wọn kan ilé ẹ̀ jóná, ilé alájà mẹ́rin ó dẹ̀ ju kan irú gbúrúgbúrú báyìí. Píìnì tó kéré jù báyìí wọn ò rí mú bọ́ta.
Yéé. Ah.
Ẹ lè rí wọn o.
Ẹ
Báwo la ṣe máa rí wọn sìn?
Wọ́n wà lé ṣùgbọ́n ṣáà ẹ̀ lè rí wọn, wọn ò tiẹ̀ fẹ́ yọ, wọn ò tiẹ̀ fẹ́ ríyàn.
Ó ṣe wá jẹ́ irú èní tán ní pé ká wá yìí ní nǹkan wá ṣẹlẹ̀ ẹ́ sìn.
Ẹ jọ̀ọ́ mà, kí ni déètì ni?
Èní 12.
Ah, 12 dà. Ọjọ́ tí wọ́n dàbò wà nù ní ìbọn Abíọ́lá, ọjọ́ tó dànù nìyẹn. Àjálù burúkú ni 12. Ẹ lè máa ẹ káàbọ̀. Ọmọ wọn tí àjálù burúkú ṣẹlẹ̀ sí wọn. Kódà kò rí aṣọ kankan mú, aṣọ kan ṣo tó wà lọ́rùn ẹ̀ nìyẹn. Bóyá oṣù 3 ló máa fi wọ kiri mẹ́rin àti mọ̀. Èmi gan tẹ̀ wò ó pẹ́ ju ọ̀sẹ̀ 2 mo fi ṣẹ́ ilẹ̀, mo padà sábúlé. Àjálù yẹn lè.
Kí lè wá láàrin ara wa, kí lè rò pa lè ṣe é sì gbá wọn lálẹ́ rí wọn. Wọ́n ní ká wá gbowó sùkúl.
Ẹ padà wá ni, ṣùgbọ́n lè ní ẹ tiẹ̀ rí wọn rárá. Ṣùgbọ́n tẹ bá máa wá o, ẹ má jò jẹ́ 12 o. Torí 12 náà promise ni wọ́n lè rówó san o.
Ẹ ṣé o.
Ẹ káàbọ̀, ẹ bá kílé o, ẹ ṣé o, ẹ pẹ̀lẹ́. Ah, 12. Jọ́tọ̀ ní ìwà gbowó kí n parí iṣẹ́, wọn kò fi lówó náà ní 12.
Ẹ̀sùn wọn ò rí rí láyé. Ẹ ṣiṣẹ́ àtàtà ẹ̀sìn kú, ènìyàn rìnrìn ó sọnù, à ń ṣòwò à ń ṣọ́ọ̀tì, ṣẹ́ ń gbọ́, ẹ má ronú o.
Ẹ ṣé alàgbà, Olúwa ṣàgbára dọ̀tun. Ẹgbọ́n náà kì í là ṣe. Àbáwọn ọmọ yìí ni wọ́n ṣe ni. Torí Ọlọ́run, ẹ wo bá a ṣe tọ́jú ilé tá a sẹ́ẹ̀tì gbogbo ilé fáwọn ọmọ ìgbà tó fẹ́ ṣèyàwó. Kínú wá bíyàn ṣùṣùṣù kó wá sọ iná sádúró ilé yẹn. Kí ló dé gan-an?
Ẹ ìyá wa, èyí sì bá kò rí bá o. Ọlọ́run rẹ̀ ń ṣe déédéé ń láyé yìí. Òun rẹ̀ mọ̀ di déédéé ń bá ń ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé yìí. Ṣé ń gbọ́? Wọ́n bá ti wá ẹ̀jẹ̀ ká gbà, ẹ má lọ káàkiri pé ń wádìí o. Ẹ má wádìí kankan o. Àwọn ọmọ yìí lè má bá yín sọ̀rọ̀ nípa wọn. Ẹ̀yin lè kẹ́ máa fún wọn ní sùúrù. Ṣé ń gbọ́? Kẹ́yìn bá ti ń ronú, táwọn ọmọ bá ti ń ronú, á fà ìsan. A ò ní ráburú mọ́ nínú ilé yìí. Dédé wọn bá ń náwó mú nínú ilé yìí. Lẹ́ẹ̀sẹ̀ yìí, ó máa máa dáa ni. Dédé àwọn èso ìtara yín bọ́lẹ̀, wọn ò sì ní ráburú mọ́. Àti yóò wà lókèrè. Ẹ ọkọ rẹ̀ ń kọ́.
Ó wà lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ má dẹ̀ ronú, ṣé gbọ́? Ẹ má ronú. Ṣé gbọ́? A dáa fún yín. Òun ní kò ní parun. Kò ní parun. Ẹ ò dẹ̀ ní rú ẹ̀ mọ́.
Ìrírí ayé kì í ti ní ipa o, kì í ti ní ipa o. Ẹṣin tatata, ẹṣin kú, ènìyàn rìn rìn rìn, ó sọnù, àsàdámọ́kú, ikú lọ, àdá sọnù, ìrírí ayé
Ṣé pé o tí ì fọ àwọn aṣọ ìtàn náà? Gbogbo àwọn ilé báyìí.
kì í ti ní ipa o.
Gbogbo ẹ̀ báyìí bá mi fọ̀ wọ́n dáadáa kán mọ́. Má pẹ́ lórí ẹ o, torí mo fẹ́ jáde. Tó yẹ.
Ayé tuntun àkàmàrà, àkàmàrà. Ayé tuntun
Kúkú ṣẹ̀bi ẹ̀, kì í ṣẹ̀bi ẹ̀. Ìyá tó yà, àfàdá pakú, ikú lọ àdá tún sọnù. Èmi ló ń kaṣọ kalẹ̀ fún èmi ọmọ onílé ọlọ́nà. Ó wá sọ mí dalágbàfọ̀ nínú ilé ẹ̀. Kì í ṣẹ̀bi ẹ o.
Yóò fata sẹ́nu ẹni àfẹ̀yìntì kò ṣe é gbójúlé ayé àkàmàrà.
Ó ti dé ni. Kí ló dé tó yẹ bẹ́ẹ̀?
Kí ló dé? Ta ni wàá ṣe lè
Àǹtí ẹ̀ náà ló kaṣọ lẹ̀
láì sálágbá fún? Ó tiẹ̀ ti dáa báwọn. Àjọ pọ̀ lẹ́nu tá àjọ máa fọ̀.
ẹ àní kí ló dé tó fi gbé ẹ dé báyìí?
Èmi náà ti dé náà, á lè jọ máa ṣe ẹ̀ṣiṣẹ́ ní dáadáa.
Ilé ayé ọ̀gùn ni kòtò rèé, gègèlè rèé, bá ṣe ń ṣubú, la ṣe ń dìde, ìjọ wo la máa mọ̀?
Ẹ́ gbélé ẹ, iṣẹ́ tán. Ha! Kí ni nǹkan tán ló ṣẹlẹ̀?
Gbogbo iléeṣẹ́ wa bá a ṣe pọ̀ tó yẹn, èmi nìkan ní ẹ̀dá yọ sógán wọn ni máa lọ lé.
Àní kí ni nǹkan tán sọ kó ṣẹlẹ̀?
Àwọn èyí tẹ́mi ń rí, mi ò lè sọ pé tí mo ṣe rèé o, ṣùgbọ́n mọ̀ pé gbogbo nǹkan tó rí ó ṣẹlẹ̀ láyé yìí, ó nídìí ni. Ah, my dear,
Irú orí kí wàá lélẹ́yìí báyìí Ọlọ́run mi. Ẹ́
má ronú bẹ́ẹ̀ yẹn, má ronú bí aláìnígbàgbọ́. Jẹ́ kí n kọ́kọ́ yẹ o. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ láyé tí ò ní nídìí. Ọlọ́run sì létò fún gbogbo nǹkan. Nígbà tí èèyàn bá ní problem ní ó máa wá solution nu. Gbogbo ayé òde kì í smooth lọ. Wọ́n dá mi dúró lórí nǹkan kan ni. Orí kankan náà màá tó fi ríṣẹ́ mi. Ṣé o ti gbọ́? Fọkànbalẹ̀, má wọrí.
ó dáa, mo mọ̀ pé
Ẹ fọkànbalẹ̀.
Ẹ dúró, mọ̀ gbọ́n kankan.
Kí lẹ ló ṣẹlẹ̀?
Wọ́n ti dá mi dúró níbi iṣẹ́ ni.
Wọ́n dẹ̀ dúró. Wọ́n dẹ̀ dúró. Ẹ wá o.
So funny.
Ta ni olórí burúkú láàrin ẹ̀yin méjèèjì? Tẹ́ ẹ̀ ń kórí burúkú ara yín. Tẹ́ ẹ̀ wá fẹ́ kórí burúkú yàrá èmi náà ń bì.
Àǹtí mi, èmi mà ní.
Nítorí pé láti pàdé ti dénú ilé yìí, mo mọ gbogbo ohun tí mo ti sọnù. Mo mọ gbogbo bí mo ṣe wà tẹ́lẹ̀ kẹ́ ẹ tó débí. Bí mo ṣe wà ní ìsinmi tí mo kù mọ́, mo mọ̀ o.
Ṣé àwa la wà kó bá yín ni?
Ẹ wá jọ torí Ọlọ́run. Ẹ jọ torí Ọlọ́run, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ ara yín o. Ṣé ẹ ti gbọ́? Dúró jẹ́ n béèrè ọ̀kan lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin méjèèjì ni o. Ẹni tí ò sí ń lé títí ẹ̀ bàjẹ́ lẹ́yìn rẹ̀. Àtẹni tó wá wà lé títí ẹ̀ tójú rẹ̀ bàjẹ́, ẹ dákun ta ni ká ṣàánú àwọn méjèèjì.
Ayé tuntun àkàmàrà.
Mo ń gbọ́.
Ẹni tó wà nílé títí ẹ̀ bàjẹ́ lójú rẹ̀, àtẹni tí ò sí nílé títí ẹ̀ bàjẹ́, ta ló yẹ kán ṣàánú?
Ibi ó bá sì wá wù ọ́, kó o rọ ẹ̀rọ bí kó o rò sí, bí bá wù ẹ́ kó o yí gbà. Ntẹ́mi kàn mọ̀ ní pé ẹ má kó sí ìbẹ̀rẹ̀ tèmi o. Torí wọ́n ti sọ pé àwọn kan máa lẹ́sẹ̀ òsì méjì, wọ́n ẹ̀ṣẹ̀ mọ́ ní. Lórí ìsinyìí mo ṣe mọ̀ pé wọ́n ń lẹ́sẹ̀ òsì méjì. Ẹ má kó tiyín bá mi o, ẹ má yà kó sí ìbẹ̀rẹ̀ o, ẹ má kó ní burúkú ràn mí o. N tó bá wù yín kẹ́ ẹ dà, ẹ sábì mí lọ́rùn ilé, ẹ má bà tèmi jẹ́.
Àkàmàrà. Ayé tuntun àkàmàrà. Àkàmàrà. Ọ̀pọ̀ ìṣòro ló ń bẹ nílé ayé. Bá ṣe ń ṣubú, la ṣe ń
Wọ́n ń gbádùn ẹ o.
Ẹ ṣeun.
dìde ènìyàn ní.
Ṣé ẹ rí níbi tí ẹ̀gbọ́n mi ní àhúndé ó gbé ìjà pàṣẹ kò lè tí ń sinmi. Bẹ́ẹ̀ bá là níkà kò lè ṣe. N ò rírú wàhálà tẹ́lẹ̀ gbé dọ́dọ̀ ẹ̀ tọ́wọ́ lè yọ lápò ẹ̀. Torí náà mo wá fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́, kẹ́ ẹ bá wá nǹkan tí wọ́n fi gba owó gidi ní ọwọ́ rẹ̀.
Lẹ́sẹ̀ kan dé ọ̀fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó fi nǹkan gbowó lọ́wọ́ ẹ̀. Orí irú tójú rẹ̀ yìí náà ni wọ́n bọ̀ wá. Ẹ̀yìn páwópáwó abẹ́ ti pè é.
Powder.
Pàwùdà. Ń bọ̀ bá fún ọ tí mo fún ọ ní nǹkan kan tó dàrú tó fi pajú tó fi pajú tó débẹ̀ tó ṣẹ́jú páwó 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 báyìí. Ó gbé sẹ́ńdẹ̀ jẹ́ nìyí. Kódà bó ní ọ́ dánlé àtọ̀nà méjì yóò kó mọ̀ tẹ́ ẹ̀ gba gbogbo ìgbésí ayé ẹ̀ náà kò ní mọ̀. Tó bá lò tí ọba ṣiṣẹ́ èmi lọ́mọ àlè. Èmi ní ìyá láyé ọmọ àlè ó pé bàbá kan ìyá kan bàbá 25 ló bí mi.
Ẹ wò, tẹ́ ẹ bá lè bá mi ṣe kó ṣiṣẹ́, inú mi á dùn gan-an. Kí wàá ní kí n fún yín?
Bóògùn ọba jẹ́ lẹ́yìn gbowó tó tówó. Kọ́ má dàbí ká ní mo lójú kòkò ń bá pé ọ̀dà owó méjì ká ṣe é ní eré òjèrè ń gbọ́ ọba gbowó torí mọ̀ mọ́ owó tẹ̀ gbà ó ní fi gbowó tọ́ mọ́ wọn.
Ẹ jẹ́rìí mi, bí bá ti gbowó mo kúkú ń bọ̀ wá rí yín.
Kọ́kọ́ san owó jẹ́gùn, ó lè san bíi 5,000 owó jẹ́gùn.
Ṣé ẹ jẹ́rìí mi pé wọ́n fún yín lówó?
Mo jẹ́ àmọ́ san.
Ẹ jẹ́.
Ìrírí ayé kì í ti ní ipa o. Kì í ti ní ipa o. Ẹṣin tatata, ẹṣin kú. Ènìyàn rìn rìn rìn, ó sọnù.
Bọ̀dá Wúlẹ̀.
Àṣàdámọ́kú.
Ẹ kí ni à ń ṣèwọ ọmọ yìí? Mo ló di parí oṣù kí n tó lè rówó fún ẹ. Ó sá ń pariwo bí ẹni pé kinní.
Ẹ tún wá fẹ́ fi mílíọ̀nù fẹ́ jáde lọ àbí? Kí ni tiẹ̀ máa ṣe yín báyìí náà? Mo ní mo fẹ́ gbọ́ tí wọ́n máa fi ṣiṣẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ṣe ń jò ní ìnánu tí mo wá látòdìdí Ìbàdàn tẹ́ ẹ̀rí kọ́bọ̀ fún mi. Ẹ mọ̀jú ká gbé mi dé gáréèjì lọ. Èmi fẹ́ gbowó iṣẹ́ tèmi lọ́wọ́ yín. Ẹ wojú mi, ẹ wojú mi, ẹ wojú mi.
Ẹ mo rójú ẹ.
Ẹ ojú lọ̀rọ̀ wà.
Èyí ti rí. Ọtí ń ṣẹ́jú. Mo dáràn. Ǹjẹ́ nǹkan ò ti ta lọ́mọ yìí báyìí? Ojú èwo ló ń sẹ́ mọ̀pàmọ̀pà bí màlúù rọ̀bẹ̀ báyìí? Ẹ̀dùn. Irú àtíkè wo rè? Ṣé bó ti kùn wá láti Ìbàdàn rè? Mo dáràn, nǹkan ti ta lọ́mọ yìí.
Nǹkan kan ta lé mi ni.
Nǹkan àmọ́ lọ kàtíkè bíi mọ́ládùn báyìí lọ ń bọ̀ látòdìdí Ìbàdàn. Ó dáa o, jẹ́mi ò sọ fún ọ o, mọ̀ ṣe báyìí mọ́. Torí kí irú rẹ̀ ó wọlé kó o bá lè jò lọ́dọ̀ mi kí n mọ́ lè sọ pé àbúrò mi rèé. Ẹ́ tọ̀ wá kún kíni. Wo ó di parí oṣù kémi ò tó lè rí kọ́pọ̀ fún ọ. Bọ́ bá mọ̀ pé kí n gbé ọ dé bus stop kó o wá wọkọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ èmi ń lọ nu ojú nǹkan mi.
Ahun nìyín, ahun nìyín. Ará ilé ahun ò sì gbádùn ahun. Ìyàwó ahun ò gbádùn ahun. Ọmọ ahun ò gbádùn ahun. Ahun gángan fúnra rẹ̀ ò gbádùn ara rẹ̀. Àwọn ọlọ́pàá wá fún mi lọ́wọ́ jàre.
Ó mọ environment tó wà yìí ni tó ń pariwo bí ara òmùwẹ̀.
Irú kíní kíní jẹ́ bẹ́ẹ̀, kíní jẹ́ bẹ́ẹ̀.
Mo ló di parí oṣù kí n tó lè fún ẹ lówó.
Ó sojú bálabàlà bí ẹ ó lọ kàtíkè bí bọ́lá dùn.
Kí ló kàn yín? Kí ló kàn yín pa ojú bálabàlà? Kí ló kàn yín? Kí ló kàn yín? Àgbàyà burúkú. N ò mọ owó ìranu, owó ìranu, owó ìyà tí wọ́n ní. Ẹ máa bá ti ń lò èmi náà rè lọ. Owó ìranu, owó ìyà tí wọ́n ní. Ẹ máa bá ti ń lò èmi náà rè lọ. Ẹ máa bá ti ń lọ. Bàbá, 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 ẹni tẹ́ darí àbẹ̀wò lọ́rùn òṣì tẹ̀ ń sùn. Babaláwo èké, babaláwo ń jìbìtì, babaláwo lè ẹni ẹlẹ̀. Wà sun rọ òrìṣẹ́, òrò oorun rọ, òrùn rọ tí ẹ ń sùn káàkiri, ẹni tó sùn ni wọ́n jí wọn ìdá pé lọ́rọ́ àgbà àyà burúkú. Yẹ̀rọ ìsọ fún mi wípé tí mo wá gbà lọ́wọ́ yín, ẹni tẹ́mi bá ti lò débi tí mò ń lọ, ẹni wọ́n fún mi lówó. Ẹ wá jẹ́ mú àtíkè, ẹ jẹ́ ń búrẹ́jú láti gbòòrò ilẹ̀ lọ sí gbòòrò Èkó. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní wò mí lójú ọ̀nà. Wọ́n wá sọ mí di ẹ sọ mí di kẹ̀kẹ́lẹ̀ wọ̀ ọ̀sán gan.
Ó lò láti lé ni.
Kí n má lò láti lé. Ojú ọ̀nà ni kí n ti lọ lọ àbí gbà bá dẹ́dọ̀ ẹni tí mò ń lọ bá. Ànínú yín bu olè níyín, olè ó ń jìbìtì.
Mo fi òdebè ó tó lò.
Àdúrú yín, ẹ ti ronú àtúbọ̀tán yín rárá. Ẹ ronú pé ọjọ́ kan ìfẹ́ èdè bá yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí. Ó lẹ tún lu jìbìtì.
N ò pé olówó máa ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Bí wo ṣe nǹkan oṣù, ajẹ́pọ̀mọ̀ rẹ̀ ń ṣe nǹkan oṣù. Àbí kẹ́ yẹ ẹni tó lọ́ ló bá bóyá yẹ ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ń gbà.
Ẹgbẹ́nu sáhùn kẹ́tọ́ sẹ́nu wátawàta òsì àgbà àyà gbóńjìbìtì alápàrútù ọmọ àlè. Tí ìbá ṣe pé ọ̀dà, mo bá kàn yín mọ́lẹ̀ níbi tá ẹ wà. Kó lójú ọ̀nà fún mi.
Ò ní rówó gbà. Tó tí a tó fi ní rí owó gbà gan lọ sí.
Ó ṣe kàn ó níbẹ̀ lára tí ó ń báyìí. Ọmọ ọdún mélòó ni ẹ́ tó ń gbọ́rọ̀ ilé ayé yìí sọ́kàn báyìí? Àdánwò wo ló sì dé bẹ́ẹ̀ tó sọ dẹ̀pọ̀ bàbàrà? Pẹpẹ sí o, ẹ rí jẹ o, ẹ rí kinní kan o, ẹ ṣe kinní kan o. Kí ló ṣe ná? Lọ́mọ ọdún mélòó? Nǹkan tó tó pọ́nlé o wá pọ́nlé, òun ronú, o fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dídàkudà. O rí, o ti ń rù, complexion ẹ̀gbọ́n ti ń drop, o ti ń dúdú. Òun kì í jẹun lásìkò. Ṣé ló ṣé o mọ̀ pé tí wọn bá wà nínú ilé ẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó bá mu gàrí gan, á sanra jẹun tó ń jẹ bọ́ gàrí tí ò ní sinmi. Ìwọ ò ṣe gbà fọlọ́run tó bá gbé gàrí ní ìwà tọkọ ẹ mu, kẹ bá fẹ́ pàṣẹ, kẹ bá fi ṣúgà sí, tọkọ ẹ bá balẹ̀ ní kẹ̀mú sọ fún ẹ pé ẹ̀kẹ́ ẹ̀ bá yà wá.
Àǹtí mi, ẹ kàn sọ̀rọ̀ báyìí ni. Ọjọ́ wo mo ṣe wedding náà? Ìgbéyàwó tí ó sì pọ̀dún 2 tí wàhálà àti àdánwò sì ń ṣubú lura wọn báyìí. Ẹ wá sọ fún mi pé kí n ṣe sùúrù, kí n fìgbàgbọ́ gbé. Irú ìgbàgbọ́ wo lèèyàn lè ní? Tọ́kàn èèyàn ò ní máa mì pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yá àǹtí mi.
Bóyá Ọlọ́run fẹ́ fi dọ́gbàgbọ́ ẹ̀ wò ni ó mọ̀. Ọlọ́run má jẹ́ ẹ̀ṣẹ̀ sọ́lọ́run. Ló fẹ́ fi dọ́gbàgbọ́ ẹ̀ wò ni. Èmi rèé. Ìwọ náà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Kò sí pé ẹbí kan fẹ́ ṣènáwó kan, mo rọ́wọ́ yọ. Ìwọ náà kó ìgbà wedding mi. Ṣé mo raṣọ? Ṣé mo raṣọ? Mo ra dúró bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá mi lásìkò yìí tí mo mọ̀ yí pé kò lè rí bẹ́ẹ̀ sí láéláé.
Ẹ ṣùgbọ́n
Kò sí wípé ọ̀bọ̀kún lóhùn mi jẹ, ẹja lóhùn mi jẹ mọ́. Ọdún wo nìyẹn nínú ilé yìí? Ata lílọ̀, èmi ni àpọ̀n, èmi ni ilá, ìwọ náà kúkú mọ̀. Ṣùgbọ́n mò ń jẹ ilá lásìkò mi pẹ̀lú ìfọkànbalẹ̀. Mo ń mu gàrí mi torí pé mo mọ̀ wípé Ọlọ́run sì máa ṣe kó dájú tàtẹ̀yìnwá lọ. Mo nígbàgbọ́. Ìwọ náà dẹ̀ wà lára àwọn tó máa ń sọ fún mi pé à kí n máa ní sùúrù o, kí n máa ṣe kíní kan kíní kan tí mo dẹ̀ ń gbọ́.
Ìgbàgbọ́ wo ló fẹ́ dánwó? Ṣàmọ̀pọ̀ ọmọ kékeré ni mí. Ẹ àǹtí mi, níbo mo fẹ́ bẹ́lẹ̀ dé báyìí?
Tí a bá sọ pé ká wò lóòótọ́ láì parọ́, ọ̀rọ̀ wa tó nǹkan tí èèyàn máa jókòó tó máa mójútó. Ṣé bọ́mọ ìyá ọmọ bàbá ni wá? Ṣùgbọ́n ìgbésí ayé àwa méjèèjì bí kí bànújẹ́ kan kó ṣubú lu gbé kan, kí ìbànújẹ́ kan kó ṣubú lu ọkùn mi. Ṣùgbọ́n ìyọkọ mi wá sí mi.
Friday, Tuesday, torí pé mo rántí wọ́n sọ pé ọjọ́ ìṣẹ́gun, wọ́n gba bíbá yìí, wọ́n sọ pé àwọn ń bọ̀ láti church. Wọ́n wá láti máa sọ wípé wòlíì àwọn yẹn pé ó gbóná gan kínní kan, pé àwọn wá ṣàlàyé fún wòlíì wọn yẹn pé nǹkan báyìí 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 nǹkan ló ṣẹlẹ̀ láàárín mi àti Túnjí ọmọ ilé wa o. Wípé ìgbà tí màá yẹn máa wá pray, ó wá dáhùn wípé kòkòrò tó ń jẹ̀fọ́ pé ìdí ẹ̀fọ́ ló wà. Wọ́n wá dáhùn pé bóyá kí èmi àti ọkọ mi ká kúkú tẹ̀lé àwọn lọ sí church.
Ẹ wá lọ.
Ayé àdá o. Mo bá pọkọ mi bá sọ fún un pé nǹkan báyìí báyìí ni mọ́mì sọ o, pẹ́pẹ́ sí o, òun fọwọ́ sí o, àti tójú bọlé oníkìní o.
Irọ́ ni, kò yẹ kẹ́ ẹ gbà. Kò yẹ. Àbúrò àwọn ọkọ yín ló ń ṣe yín.
Dénìkẹ́, mo sọ pé màmá gbọ̀ngàn ló lọ sílé ìwòlíì tó wá
Kò ṣe nǹkan kan. Àǹtí mi kò ṣe nǹkan kan.
So, wọ́n ṣàmà take it easy náà ni.
Ẹ kúlé o.
Àbí òjò náà àǹtí mi.
My dear.
Uncle, ẹ kújọ́ mẹ́ta.
Ìgbà wo ni wọ́n dé ń tiẹ̀? Báwo ni?
Ṣé ẹ wá pa?
Ọkọ ẹ ńkọ́?
Ó wà, àlàáfíà ló wà. Ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Ẹ kújọ́ mẹ́ta.
Ìgbà wo ni wọ́n ti wà round?
Ẹ wo, ó ti ṣe díẹ̀ jàre.
Tẹ̀gbọ́n tàbúrò.
Pẹ̀lẹ́.
Anyway, ẹ má jẹ́ kí n disturb yín. Tó bá ṣe tán tó fẹ́ máa lọ, mo wà nulẹ̀.
Ó dáa.
Báwo ni dear?
All right, love you too.
Ló ń bẹ nílé ayé, bá ṣe ń ṣubú, la ṣe ń dìde, ènìyàn ní kú fẹ́ni lójú, yóò fata sẹ́nu, ẹni àfẹ̀yìntì kò ṣe é gbójúlé.
Ló sọ pé kò ní ẹ̀yà kì í ẹ ká lọ ká mú tó wà wá. Ṣé ìṣe wọ́kọ̀ mi lónìí yẹn lọ?
Ayé tuntun àkàmàrà, àkàmàrà.
Hallelujah, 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 hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo f'Elédùmarè.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Túnjí, wàá gbé omi yìí lọ lé. Ìwọ àtìyàwó ẹ bá máa mú lára àárọ̀. Lágbára Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀ nínú ayé yín. Ogun èṣù nínú ayé yín á dópin. Àṣírí èṣù yóò sì tú sí gbangba. A wà yìn Ọlọ́run lógo. Hallelujah.
Ìrírí ayé kì í ti ní ipa o. Kì í ti ní ipa o. Ìrírí ayé kì í ti ní ipa o. Kì í ti ní ipa o. Ẹṣin tatata, ẹṣin kú. Ènìyàn rìn rìn rìn, ó sọnù, àsàdámọ́kú. Ikú lọ, àdá sọnù, ìrírí ayé kì í ti ní ipa o. Ayé tuntun àkàmàrà.
Wọ́n ti dé o, wọ́n ti dé.
Ẹ lọ sí géètì jàre, ẹ kó bó ṣe ṣe yín lọ.
Sọ́rí bà wá. Ẹ káàbọ̀.
Apá bẹ̀yẹn náà wà.
Ọkọ mi.
Ẹ wá sí. Kú fẹ́ni lójú, yóò
Ẹ wá sí bùtù.
Welcome. Ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ̀.
Kò ṣe é gbójúlé.
Àwọn Ọlọ́run nǹkan. Sẹ́yìn ò lè Báyọ̀ gbé báàgì lẹ́yìn.
Ṣèṣe pọ́nyàn lé mi. Àwọn kù sì ta sí ọ náà, ó ní tó ní bó ti ń ṣe.
Mi ò mí ìfẹ́, ṣé mi ò ní fi fóònù disturb ẹ?
Ìrírí ayé kì í ti ní ipa o.
Ẹ̀yin àti ta ni? Kí ló máa ṣe inú yín máa ń yọ̀ gan? Wọ́n tẹ̀ ń sọ̀rọ̀, gbogbo ẹ̀yin náà ń sọ̀rọ̀.
Ìrírí ayé kì í ti ní ipa o.
Bọ́dà ẹ lẹ̀, ṣé ó kò kí lọ́gbà àbí sàlẹ̀?
Kì í ti ní ipa o.
Sọ́wọ́ òní rówó ló dé ẹ bá ní wọ́n á rò pé àṣẹ ìdí ẹ̀.
Ẹṣin tatata, ẹṣin kú. Ènìyàn rìn rìn rìn, ó sọnù, àsàdámọ́kú. Ikú lọ, àdá sọnù, ìrírí ayé.
Báwo lẹ ṣe ń cope nílùú ẹ wo gbogbo ooru ó pọ̀ mú náà. Ẹ rí bí wọ́n yẹn sweat ni. Even gan fan gan tá ń lo gan, everything kan heat ó ń ṣe everything. I don't know. Báwo lẹ ṣe ń cope nílùú?
Ó ti sáré mọ́ oorun nìyẹn o, Johnson.
Oh, mẹ́nu ó ti mú ooru o. Orí mu yín sweat ni. In fact, mi lè pẹ́ nílùú yìí o. At all, mi lè pẹ́ at all.
Johnson, o ti máa níyàwó nílùú yẹn.
Ìyàwó?
Yes.
Ṣé nílùú tí ò sí ìyá tí ò sí bàbá èèyàn ti níyàwó? Wo, mo wish kó wà lọ́hùn, wo àṣìṣe orí apá ni. In fact, sórí tó bá ti di time òtútù báyìí, bí gbogbo wa ṣe máa ń kájọ rẹ̀, tá máa wà nínú pullover, tá máa sáré lọ síbi iṣẹ́ bí ká ọmọ forget now, kò sí àyè eré kankan pé ìyàwó.
Ah ah, Johnson, ìwọ tó pé mo mọ̀ ẹ́ nígbà tó wà Nàìjíríà, tó ṣe ń mú ele ló ń mú yẹn, ló ń dump ele, ló ń mélè.
Ìgbà tí mi serious nìyẹn.
Ẹ oh, serious.
Ìgbà tí mo wà ní Nàìjíríà tí mi rí nǹkan kan ṣe, but tí ń sìn mo ti ríṣẹ́ ṣe, mo ti wà lọ́hùn, mo ti ń jáṣẹ́ mọ́ra. In fact, tó bá kọ́kọ́ dán yẹn, tó bá forgot àwà gbálẹ̀ wà ṣe gbá wà ṣáà, but Ọlọ́run ṣàǹbá.
Kò lè jẹ́wọ́. Ó bá tiẹ̀ níyàwó gan, ṣé yẹn máa níyàwó láwùjọ ni? Báwo ló ṣe fẹ́ rọmọ mú tó bá jẹ́wọ́?
Ẹ ṣe jà.
Mo mọ̀ pé wọn náà dún.
Ẹ wo, ìgbésẹ̀ tèmi fẹ́ bí ìyàtọ̀ o. Èmi fẹ́ bí pé àwọn bàálù tó máa ń kọjá tá máa ń kọrin ẹ̀rọ bílíọ̀nù yóò dáàbọ̀ bámi kíyà mi ẹlẹ́kọ̀ọ́, ṣé irú ẹnìkan ló máa ń lò lọ́hùn, kò sí mòlù àtọ́kadà àti dáńfó.
Dẹjọ́, o ò tí ì fi ìwọ òmùgọ̀ yìí lẹ̀.
Àwọn tó dé ọkọ àlejò ẹ káre o, ẹ ṣoríire o, ìta ti pé ìrọ̀ kò sí ráwọn tí ẹ.
Yes, sir.
Yẹ yẹ yín.
Àmín sir.
Àwọn tó dé ó ṣe àwọn èèyàn lálejò.
Mo ti béèrè pé kí ni wọ́n máa mú, kí wọ́n máa jẹ, wọ́n sọ pé wọ́n wà òkè.
Ẹ ti wà òkè. Tí wo ò lè ṣe ọmọ máa béèrè ẹnjọ ojú ló tún dé lọ ọdún lé.
Ẹgbẹ́ ni ó ti ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo ti níyàwó sàn, mo ní níbi tá a ti ń jáṣẹ́ mọ́ra táwọn ní.
Ẹ kò lè yé wa tó wà.
Ẹ wo, èmi tí wà ókè ò tẹ́mi bá rí dán drink èmi máa mú o.
Bó ṣe wo kíní lọ́jọ́lọ́jọ́ làgòlàgò rẹ̀ ó lè jájẹ bíbí bá ń pa. Kẹ́nu rẹ̀ ọkọ̀ nǹkan kan ti rẹ̀.
Daddy, ẹ jẹ́ fòun lẹ̀ tẹ̀ wọ́n máa sí.
Bó rórí èèyàn gan ó lè gbé jẹ.
Daddy, ẹ jẹ́ máa dàrú, ẹ jẹ́ máa lọ tí.
Tí wà ọ̀rá ìtì. Ẹ káàrí ọjà wọn. Ẹ ṣoríire o.
Ẹ dà sir. Yes sir. So.
Gẹ́gẹ́ máa má torí pé òun ṣẹ̀ṣẹ̀ dé láti lóyìnbó kó wá já gbogbo inspector general apá mi tí mo ti gbà o. Gẹ́gẹ́ máa sọ mí di recruit kó má jà láwọ̀ mi o.
O gẹ́ta rẹ̀, o gẹ́ta ẹgbẹ́ òṣì ò tí ì fi gbogbo.
Àbúrò ẹ̀, ọ̀rọ̀ ẹ̀gán ti sú mi báyìí, inú ilé náà ló wà tí ò jáde.
Àǹtí mi.
Ó jẹ̀bi tó jáde, ṣó fẹ́ dòrìṣà sínú ilé?
Ẹ má bínú. Ṣé kò sí? Báwo ni?
Dáadáa, ṣé kò sí?
Ẹ Rose. Ma. Mo gbọ́ pé daddy lọ kọ̀ lẹ́ pé kó máa bọ̀ nílé.
Ṣé wọ́n sọ fẹ́yìn?
Kí ni nǹkan tí wọ́n sì torí ẹ̀ sọ pé kó máa bọ̀ nílé wá ṣe?
Ṣé ẹ̀yin ò gbọ́ ni? Wọ́n ní wọ́n ní special prayer kan fún mi.
Rose, special prayer ni àbí pé kó wá wed?
Daddy ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Téèyàn kan bá ń tún ẹ̀, ó jẹ́ máa tún ara ẹ̀. Kò sí special prayer kankan bì kan o. Èmi mọ̀ yìí pé ọ̀rọ̀ ọlọ́kọ̀dé ni wọ́n pè wá fún. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé àtìgbà tí mo ti ṣe wedding ọ̀rọ̀ tí mo ṣe yìí nínú ò tí ní sinmi. Wàhálà kan lẹ́mìí, wàhálà kan lọ́tún la ni. Tó jẹ́ pé gbogbo òṣèré ní ayé yìí ó so mọ́ mi létí aṣọ, àbí ẹni pẹ̀lú nìkan ni wọ́n dálé ayé yìí fún ni. Mi ò bọ́ bẹ́ẹ̀, bí mo ṣe ń fà kan ni mò ń mú kan, tí mo ṣe ń fà wàhálà kan ni mò ń mú ṣòro mi. Inú pé mi ìbọn bẹ́ẹ̀ náà ni ẹ̀gbọ́n ẹ̀ náà lòun náà tún kó sí. Tó bá jẹ́ pé wà tí bàbá ẹ̀ jọ tọra yín jẹ ni, màá advice ẹ̀ wádìí nǹkan kan ò lè ṣèlú yìí ó sọ fún sìn.
Ṣé ká tiẹ̀ sọ pé ó sì Nàìjíríà? Ó gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ́ àǹtí mi ṣe wedding, kò rí ilé jókòó sí, kò rọ́nà jókòó sí, gbogbo ẹ̀ ṣáà ń débà náà ni. Èmi náà tún ṣe wedding, mo feel pé nǹkan máa change, kò change, gbogbo ẹ̀ tún dàrú náà ni. Kó má jẹ́ pé wọ́n pè wọ́n náà wálé kó wá ṣe wedding. Advice tó dáa jù láyé àtọ̀run o lẹ̀gbọ́n mi ti fún ẹ yẹn. Kó tètè padà sílùú òyìnbó tó ti wá jẹ́jẹ́, kó lọ fi ọkọ ń bẹ̀, kó fà wá sílẹ̀ pẹ̀lú wàhálà tiwa Nàìjíríà, ká máa bá yí kọ́lọ́ ń yọ wá ń bẹ̀. Ṣó ti ń yẹ ẹ́ sìn?
Prayer kí ni wọ́n pè gan?
Lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí náà pé kó má ṣẹlẹ̀ sí mi náà. And mo wish kẹ́yìn náà wà ní prayer.
Kọ́lọ́ má máa figi gbá mi lẹ́nu kẹ́. Ẹ̀ tó bá jẹ́ wípé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ni daddy ṣe pè é wá, wọ́n ṣe dáadáa lóòótọ́. Night vigil ló pè é, àbí ìjọ wo? Ọ̀túnla yìí náà ní ṣòro tèmi àti Túnjí fẹ́ lọ fún.
Àǹtí mi, nice vigil lẹ́yìn àti ẹ wo ẹgbẹ́ nice vigil lẹ́yìn àtọkọ yín yẹn gbé pàtì síbì kan náà, ìbá ṣe ṣòro ìbá ṣe ṣọ̀sán káṣà tí wàá gbàdúrà ni àníkógun tó ń jà wá èkó tó ń bẹ̀ ṣó ti yé eyín báyẹn? Ẹ wá kẹjẹ kájọ gbàdúrà yẹn.
Máa rọ́gbọ́n dà sí.
Òru a máa ṣe ṣe gbọ́.
Ìrírí ayé kì í ti ní ipa o. Kì í ti ní ipa o. Ìrírí ayé kì í ti ní ipa o. Kì í ti ní ipa o.
Ọmọlá ọ̀kárẹ̀, bó o la fẹ́fẹ́ ti ń ṣe?
Daddy, kí lèèyàn fẹ́ ṣe sí i? Mo ti ń adapt.
Àwọn àdáàbì yín ká bí ọ sí. Ẹ gbọ́ ọmọ ẹ, kí ló lọ́ọ́ fẹ́ bá mi sọ gan-an? Èyí tó jẹ́ ń gbádùn láti gbòó ti dé.
Daddy,
Yes.
ṣẹ́rí ó pẹ̀lú nǹkan tí mo ṣe wá sílé. Ṣẹ́rí ọmọbìnrin tí mo sọ pé mo fẹ́ fẹ́ yẹn. Each time tèmi àti ẹ̀ bá ti fẹ́ jọ ní àjọṣepọ̀, mo kàn ṣàkíyèsí pé ara mi kàn máa ń dédé wá sílẹ̀ tí mi dẹ̀ mọ nǹkan tó fà á. And ọmọbìnrin mi ì lè filẹ̀ báyẹn torí pé aláàánú mi ni, ẹni tí Ọlọ́run rán sí mi ni. Torí pé gbogbo nǹkan tí mò ń ṣe lọ́tùn lósì, ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. So mi ì lè fi sílẹ̀. And ìgbà tó dẹ̀ sọ pé òun ń bọ̀ nílé, mo wá wò pé bóyá kémi àti ẹ̀ kúkú jọ wá sílé so that tí n bá rí yín, ẹ lè bá mi rí nǹkan ṣe sí.
Ẹni tí ò rí bí alábàáwọn òun èèwọ̀ abọ́nà. Mọ̀rọ̀ǹtà sí ajíbọ́nà bàbá wọn. Ọmọ ọlọ́mọ gan-an tí ì ṣe tiwa. Wọ́n á gbérú ẹ̀ dọ́dọ̀ wa. Ṣíṣe ni. Káàpọ̀ ọmọ táwà bínú. Ọ̀yá bọ́sìn bọ́sìn bọ́sìn. Mo wá làáfíà wà ilé ni. Akérèmọ ní mò fi àwùjọ òkè tá ṣàṣà. Àwa yín la jọ nílùú, àwa yín la ó tẹ̀lé pẹ́pẹ́pẹ́. Ẹ̀yin ìyá, kí ló dé? Apẹtẹ rẹ apẹtẹ rẹ pẹ́tẹpẹ́tẹ là bá balùwẹ̀ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà rí abẹnú kọ̀ǹdọ̀ rúkú. Ǹlẹ́ ọmọ, n bá ti sa ohun gbẹ́rẹ́ mẹ́ta tá a sì pèsè fún àyà, ó ti tán.
Daddy, ṣé pé tí ẹ bá ti sín gbẹ́rẹ́ yẹn fún mi, màá wá okay?
Ó ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ. Òun gan ṣe bẹ́ẹ̀ lẹ́jọ́ wálé ni yọ gbà poró ń bẹ́ńdì àkekèé.
Bẹ́ẹ̀ni sir. So daddy, èmi náà lè tàpé.
Ó yọ ròyìn fún ọṣẹ́ ẹ̀.
Ẹ wò daddy, inú mi á dùn o. Because though mo ò tí mọ gbogbo nǹkan tó ń ṣe mí, but daddy, inú mi á dùn gan.
Bí ìgbà tẹ́sí bá pààyàn ní gbọ́ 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 bá mú un. Ẹgbẹ́ mi lèmi bí ọ. Ẹ̀yin dáàdì mi, ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ. Sẹ́yìn tó fẹ́ sọ náà nù.
Lọ́jọ́ tàbí mi, mo bẹ̀rẹ̀ ayé láti ìgbà èwe, mo dàgbà tán, mo fẹ́ ṣe bí ọkùnrin, àṣé ogun láyé.
Yes, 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 yes. That's my baby.
O ṣé.
Yeah.
Ẹhẹ́n, báwo dẹ̀ ni? Ṣé daddy wà surprise bó ṣe rí ẹ? Wọn kò sọ fún ọ tẹ́lẹ̀ kó ń bọ̀.
Wọ́n á yá daddy lẹ́nu because daddy gan ti mọ̀ pé tèmi gan bá fẹ́ travel báyẹn tàbí pé tí n bá lọ síbi kan, mi ò ń sọ fún anybody. Mo kàn máa fi ń ṣe surprise ni. Kò yẹ, wọ́n mọ̀ pé mo máa kí ni mí and mo dẹ̀ gbọ́dọ̀ ṣe bí akin. Báwo ni? Ṣé o ti sọ fún daddy àti mummy wípé o ti ní ọkọ tó fẹ́ fẹ́?
Ah, ṣé nǹkan bẹ́ẹ̀ ṣe ń sọ? Ah, no.
Kí ló ń sọ lẹ́nu? Dúró ná, ṣé o fẹ́ máa hide mi ni? Ẹ́ o fẹ́ máa hide mi ni àbí?
Má bínú. Mo fẹ́ kó ti ẹnu daddy jáde kán bí mí léèrè pé ọkọ mi ńkọ́ kí tó lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Má bínú.
Ok, èmi náà ti mọ nǹkan tí màá ṣe. Màá sọ fún daddy pé mi ì tí níyàwó. Màá jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ mi kí n tó sọ fún wọn pé mo ti níyàwó. Màá withdraw ẹ̀ látẹnu wọn.
Ah, ó ti dín. Ó dáa, má bínú. Tó bá dalẹ́ yìí, màá sọ fún daddy. Màá ní mo ti lọ́kọ.
Yeah.
Jẹ́ kí tọ̀dọ̀ ẹ wà bẹ́ẹ̀.
You are not talking, baby. Ah, that's my baby.
Ẹ̀ǹlẹ́ ń bẹ̀ wọ́n o.
Ah, Daddy.
Daddy.
Ẹ ra sir.
Káre.
Ẹ rà sà.
Ẹ̀ ǹlẹ́ o. Àlàáfíà ni.
Adúpẹ́ sir.
Ẹ pẹ̀lẹ́. Àwòtúndé, báwo ni gbogbo?
Ẹ ó fẹ́ sà, jókòó jókòó. Ẹ daddy.
Yes.
Ọmọ tí mo ti ń sọ̀rọ̀ ẹ̀ fún yín látijọ́ yìí pé ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ikú mo fẹ́ fẹ́. Ó ní.
Àwọn rèé.
Ó lè ṣe
Ẹ ǹlẹ́ o.
Yes, sir.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ sir.
Àwọn dádì ńkọ́? Àtàwọn mọ́mì.
Wọ́n wá.
Mo jẹ́rìí ọmọ. Ó mójú lọ ọjà.
Daddy.
Ẹ̀hẹ́n. Kí lorúkọ ẹ?
Rose Willie.
Rose Willie.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wa ni ọ́.
Ọmọ ìlú yìí ni mí, but ọ̀hún yẹn lèmi wà.
Òun yẹn bí sí ibẹ̀ lẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ náà lẹ ti ríra yín. Mo jẹ́rìí ọmọ mi.
Ṣé ẹ pé òun la jọ ń gbé papọ̀?
Ó yé mi, mo ti mọ̀ pé ó mójú lọ ọjà. Ẹ́ níbi ó ti dá lọ, ó ti yàn kọ.
Daddy.
Ó ti ẹ̀ ti rẹ́ni fèyí hàn jọ.
Yes.
Ṣé kìí ṣe pé ọmọ yìí ń tàn wá sá?
Daddy, rárá sir, òun náà lè jẹ́rìí sí mi àti wọn.
Àwa ìbáyàn pín obìnrin o. Pín tán làwa máa ṣe o. Ilé wa sì dùn, ilé wa dáa. Àbí wọn náà rí o tiẹ̀ jẹ́rìí ẹ̀. O jẹ́rìí ẹ̀, òun èèyàn kan láàbọ̀.
Ẹ daddy, ẹ jẹ́ kí n bá yín get cup kẹ́yìn náà mọ̀.
Ẹ náà, I'm okay, I'm okay. Òde tá a ti ń bọ̀ ẹnu wa òdi rẹ̀ lọ́hùn. À ń ṣàǹkan jẹ ní báyà. Ẹ máa ṣe fàájì yín ẹ jáde. Ẹ sọ̀rọ̀ pẹ̀lẹ́.
Ayé tuntun àkàmàrà, àkàmàrà. Ayé tuntun àkàmàrà, àkàmàrà. Ọ̀pọ̀ ìṣòro ló ń bẹ nílé ayé, bá ṣe ń ṣubú la ṣe ń dìde, ẹni àní kò fẹ́ni lójú yóò fata sẹ́nu, ẹni àfẹ̀yìntì kò ṣe é gbójúlé, ayé àkàmàrà.
Ọ̀run fòfo ń sẹ́. Àdúrà kọ́ mọ̀ jẹ́ lájẹ̀lé ló kù. Ṣé bẹ́ẹ̀ mi ni? Báwo rẹ̀?
Ẹ ò rí ilé ayé o, ẹ ò rí ilé ayé o, a ẹ̀jẹ̀ ìbálẹ̀. Níbo ni ilé ayé ń lọ? Níbo ni ilé ayé rè é? A ẹ̀jẹ̀ ìbálẹ̀. Nítorí owó bàbá ńlá ayé ọmọ rẹ̀.
Elédùà mọ́mọ́ jẹ́ ń fọwọ́ ara mi ṣera mi. Mo la ti dàgbà dé tá a parí nǹkan àrímọ́. Ojú mi ò lè tàn mí jẹ. Ọmọdé yìí rè ṣe. Táwótúndé ló ń fẹ́ fẹ́. Ogun lọ́ba lọ́yọ̀ọ́ kì í tì bọ́dọ̀ ní èṣù. Àbí èèyàn ṣe é jọra wọn báyìí, àbó ni àbó nǹkan. Yòókùn ó má ṣèṣe ẹ̀ dúró.
Bá mi. Ẹ dákun, jẹ́ kémi náà wò díẹ̀.
Kí ni mo fi lọ kó wò? Kí ni mo ní o wò?
Fọ́tò.
Fọ́tò. Ah! Ọba táyé wa ó tún yàn. Ká máa mọ̀ bí ó ṣe ẹ̀ sì sàn. Kọ́ wá já ṣìṣẹ́ rádaràda ọmọ. Kí ni mo hàn ọ́? Èyí máa ro èèyàn máa ro nǹkan bàǹtàbàǹtà ó sì jálu ọ́ bàjẹ́. Ẹ tí ara rẹ kí n pa ọ lẹ́kún ni. Kó o jẹjẹ di òbú ẹkún ọ pé kí ni ń ṣe ọkọ pé ara ẹni tiẹ̀ ń pa ọ lẹ́kún. Fọ́tò. Wàá ṣẹnu yánnayànna bí à ń fẹsẹ̀ rẹ kí n lọ wo fọ́tò. Fọ́tò mi hàn ọ́.
Ẹ̀yin náà lè máa jẹ́ kó wà ládùúgbò fún yàn. Ẹ̀yin náà lè máa jẹ́ kó rí mi fín. Ẹ̀yin náà lè máa jẹ́ kó rí mi fín. Ẹ̀yin lè máa jẹ́ kó ọmọ kékeré máa lágolo tẹ̀lé mi lẹ́yìn.
Lẹ́yìn tó kò sí gan àtìgò àtagolo gbẹ wọ́n máa lù tẹ̀lé ọ lórí.
Ẹ̀yin búkìtì Jesus name.
Tí ẹ máa lọ.
Ìbòde ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù, ilé bàbá mi mọ́ àwọn ò ní bóde.
Wà bàbá mi lọ́wọ́ tó kò sí.
Èlò.
Ọ yan bàbá mi. Àní ọ máa lọ.
Bóde ìbòde.
Ọ̀pá wọn pa wèrè. Gbàǹbà kó bàtà bò ọ̀pá wọn pa wèrè.
Bóde ìbòde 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 ìbòde
Ọ̀bàǹtàbàǹtà yóò sì jálù yóò bàjẹ́. Wọ́n ti ń polóko lẹ́kún àparò fi ń sẹ̀rín.
Níbo ni ilé ayé ń lọ? Níbo ni ilé ayé rè é? Ẹ̀jẹ̀ ìbàlẹ̀.
Awótúndé.
Nítorí owó bàbá ńlá yẹ ọmọ rẹ̀.
Ilé o.
Ṣé kò sí tẹ́yìn nìkan dá sọ̀rọ̀?
Wọ́n bá a sí náà. Wo fọ́tò yìí dáadáa.
Ìkíní kẹ́bẹ́, ìkejì kẹ́bẹ́, ìjẹ́njẹ́.
Ṣé mọdé ìkọ́ yìí tó lọ fẹ́ fẹ́?
Rose rè.
Rose.
Ìyàwó mi rè, daddy.
Ó lè fẹ́.
Ah, daddy.
Àló ò lè fẹ́.
Ìyàwó tí mo fẹ́ fẹ́ ni ẹ̀ máa fẹ́.
Kí àlà ń wí, kí ló ń wí? Mo ló ò lè fẹ́.
Daddy, mo sọ fún yín tẹ́lẹ̀ pé aláàánú mi ni, ẹni tí Ọlọ́run rán sí mi. Ah, daddy, máa fẹ́ o.
Ọlọ́run ọ̀yàn o. Bàbá lẹ́gùn abẹ ní òjò bí ọba jó mọ́ alágbà kì í mú ni Ọlọ́run ọ̀yàn lè mọ. Ọ wàá bí mi tọrọ yọ ọmọ tí ń sunkún yẹyẹ tí ń rẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi lèmi bí ọ? Ọ wàá bí mi pé kí ni mo rí? Èmi mo rí, èmi mo sì ní mo rí mọ́. Ọ wá ní dandan ọmọ aláàánú rẹ̀, aláàánú bò rí rí mọ́.
Daddy, ọmọ tí mo fẹ́ fẹ́ nìyẹn. Ah, tí n bá sọ pé mi ì fẹ́ mọ́ nísìn, mo ṣẹlẹ́dàá ẹ̀ ni. Ah, òun mo máa fẹ́ o.
Àló ní tí mo rí. Èmi á máa sọ máa sìn. Wọn láìkì ẹ̀ mọ́ o.
Daddy, mo máa fẹ́.
Ẹ̀ tó bá ti á mọ̀ pé dandan ọ fẹ́ fẹ́, a jẹ́ pé nǹkan kan ń bẹ tó ṣe lónìí tó ti gbọ́. Ó rí i pé káago 12 tó lọ, ọ wàá gbọ́nà lé wọn lọ. Aago 12 ò gbọ́dọ̀ lù bá ń lé wọn, kò gbọ́dọ̀ sùn sílé wọn. Láì sùn lálà Olúwa kò tún kó wú. Ó ṣe kàn bẹ́ẹ̀.
Daddy, kí n lọ sílé ọ̀hún Rose, kí n sọ fún pé kò gbọdọ̀ sùn lé, kí wọ́n máa mú bọ̀ nbí.
Máa gbé bọ̀ kọ́ mọ́ sùn lé wọn. Tí ó bá ti sùn lé wọn, ìyókù.
Tí n bá ṣàtìmú débi, máa fẹ́.
Ẹ já bígi bá wọlé fi tòkẹ́ ẹ̀ lásàmọ́jú òsùn lé wọn náà.
Ẹ ò rí ilé ayé o, ẹ ò rí ilé ayé o, a ẹ̀jẹ̀ ìbàlẹ̀. Níbo ni ilé ayé ń lọ? Níbo ni ilé ayé rè é? A ẹ̀jẹ̀ ìbàlẹ̀. Nítorí owó bàbá ńlá yẹ ọmọ rẹ̀.
Ẹ máa kúrò, ẹ máa ga. Ẹ máa kúrò, ẹ máa ga.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ẹ máa kúrò, ẹ máa.
Mo dágbére fún daddy.
Ò dágbére fún daddy, ọ̀daràn.
Mi ò dágbére lè, ṣàánú mi.
Kì í ṣàánú ẹ, ò dágbére ńlé. Máa gbọ́daràn. Ìwọ tó yẹ kó ṣì wà lábẹ́ yẹ kó máa sùn. Òun tẹ̀ lọ́kùnrin kiri. Gbogbo bẹ̀rẹ̀ fún mi jọ.
Bàbá ẹjọ́. Bàbá ẹjọ́. Bàbá ẹjọ́.
Tó bá ti bá gbọ́ bàbá ẹjọ́, ìfọ́rí rẹ̀ lákọ̀ọ́rí àwọn olè. Ara rú yín náà rè. Sojú wòkò wòkò.
Ẹgbà yìí ló máa gbó sí. Òkú ti wà lára ẹ̀. Gbogbo ara yín pátápátá yìí ló máa sọ. Oya oya oya. Máa kúrò, máa kúrò, máa kúrò. Oya oya. Ah, ó jẹ̀ dá. Wá sí ní fún mi. Oya oya. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀. Ó ní kó bá. Ọjọ́ náà.
Ọ̀dà.
Mo tọ̀nà títí mo dólò òṣòro kí ọmọ báwọn ìyá mi ò sọ̀rọ̀ gà. Àtẹ́lẹwọ́ mi ni mo fi ń jáwé kùrùkẹrẹ kùrùkẹrẹ làásùsẹ̀ bàtà. Ẹwí fọlúmọ kòkó gbére tèmi kò mí lónìí. Ọ̀tún mi àbá, ó dé fún alálèdè àbá, òsì mi àṣẹ, ó dé fún alódìdí àṣẹ. Ọ̀tún tó sì ní akíkórè àìmọ́ ni. Kí ló dé ọmọ tèmi rèé? Ìyà ò gbọdọ̀ jẹ́ ẹ, ẹ má jẹ́ ìyà ò jẹ́ ẹ. Ìwọ ọmọ yóò sì pàdé aláàánú kíákíá báyìí bí mo ṣe ń sọ yìí. Bẹ́ẹ̀ ni. Torí orí mi o, ọmọ mi ò ní jìyà yìí gbé wọ́ orí mi. Aláàánú dìde sí ọ báyìí.
Gbórí ẹ tókè, gbórí ẹ tókè, gbórí ẹ tókè gan. Ọmọ bàbá Fálékè kọ́ yìí ni. Kí ló ń jẹ níta láàjì?
Mo lọ sílé Chief Williams ni.
Ó mà jẹ́ o.
Pátá pọ̀gbẹ́rẹ́ ẹnì kí ọ̀gbọ́dọ̀ pọ́n máa wo bẹ́ẹ̀. Ah, ó mà ṣe o. Ẹ ẹ̀yin yòókù, ẹ dúró tàwọn yòókù. Ṣé ti gbọ́? Ẹ dúró tì wọ́n. Ó yá máa jó. Ó yá délẹ̀.
Ṣàánú ẹ̀yin náà, ṣàánú ẹ̀yin náà. Ẹ kọ́kọ́ dàrán lẹ́yìn ṣá.
Kí ló ń jẹ láàjẹ tó ń jẹ láàrin òru?
Ó ti rẹ̀ mí bàbá.
Níta.
Ó rẹ̀.
Ó ti rẹ̀ mí.
Ó rẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ káwa náà máa lọ.
Mo ti rí pé ara ẹni tó sùn.
Ẹ jẹ́ káwa náà máa lọ. Bẹ́ẹ̀ tó. Ẹ jọ̀ọ́ bá. Ẹ jọ̀ọ́ bàbá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ò rí ilé ayé o, ẹ ò rí ilé ayé o, a ẹ̀jẹ̀ ìbálẹ̀. Níbo ni ilé ayé ń lọ? Níbo ni ilé ayé rè é? A ẹ̀jẹ̀ ìbálẹ̀.
Mi ì lọlé.
Kí ló dé?
Bùkọ́lá ló lẹ́ náà ní special prayer lálẹ́.
Ó sọ bẹ́ẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dà, kò burú. Ọmọ tó wà ń bẹ̀.
Yes sir.
Ó ní time tá a gbọ́dọ̀ ṣe prayer yẹn.
Okay.
Wàá lọ sùn sí yàrá mọ́mí ẹ̀ náà. Tó bá ti tásìkò yẹn, màá jí gbogbo yín, àwa ṣe prayer yẹn papọ̀.
Ó dáa sà.
Àǹtí ẹ̀ ńkọ́?
Àwọn àtọkọ wọn lọ sí vigil.
Ó ti dà bẹ́ẹ̀.
Ẹ ò rí ilé ayé o, ẹ ò rí ilé ayé o, a ẹ̀jẹ̀ ìbálẹ̀. Níbo ni ilé ayé ń lọ? Níbo ni ilé ayé rè é?
Ọ̀yá ọ̀yá ọ̀yá
A ẹ̀jẹ̀ ìbálẹ̀.
ọ̀yá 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 ọ̀yá. Ẹ ọ̀yá kọ́kọ́ kẹlẹ́kùn.
Bàbá ńlá yẹ ọmọ rẹ̀. A ẹ̀jẹ̀ ìbálẹ̀. Ìkíní kẹ́bẹ́, ìkejì kẹ́bẹ́, ìjẹ́jẹ́ ànádùn mẹ́. Ẹ̀jẹ̀ ìbálẹ̀.
Ọmọ tó wà jẹ, ọmọ tó wà jẹ bàbá.
Ǹlẹ́ o, sáà farabalẹ̀ farabalẹ̀.
Tó wà jẹ.
Ọ̀tọ̀ wájú.
Ẹgbà tá a tẹ̀lé wá ta rí bọ́mọ nígbà tó ká gbé débi báyìí. Ká gbé débi.
Ó ní ṣiṣẹ́ ṣe o.
Àmì àṣẹ bàbá.
Ẹ máa lọ bí iṣẹ́ rẹ.
Ẹ ṣeun o.
Ògùn ó gbé ọ.
Àmì o, àmì àṣẹ, àmì o.
Pẹ̀lẹ́. Ọ̀ka rẹ̀. A lè wọlé wọn ò lè sílẹ̀kùn nígbà yìí.
Kò wá tán bí o, aláṣejù ṣoṣo orí ṣoṣo ẹ̀jẹ̀ ìbálẹ̀.
Àjẹlá wa yìí. Ẹ wọ́n ṣáàdì mọ́ mi báyìí. Ẹ kẹlẹ̀bẹ̀ ọ̀lápá báyìí ni ò lẹ́sẹ̀.
Ọ̀dájú ayé o, aṣánilọ́gbẹ́ tí ò mọ̀ para.
Wọ́n tí náà ní í ṣe bí ọmọdé.
Ẹ ò rí ilé ayé o, ẹ ò rí ilé ayé o, a ẹ̀jẹ̀
Ẹlẹ́ Búkì.
Níbo ni ilé ayé ń lọ?
Mo sọ fún àǹtí ẹ̀ pé a fẹ́ ṣe prayer kan.
A ẹ̀jẹ̀ ìbálẹ̀.
Mo ṣàlàyé fún wọn.
Anyway, mo ti ní kó lọ sùn sí ọ̀dọ̀ ìyá yín sálẹ̀ títí tí àsìkò fi máa tó. Ṣùgbọ́n àsùn fọ́nfọ́n ti fọ́n o.
Ìkíní kẹ́bẹ́, ìkejì kẹ́bẹ́, ìjẹ́njẹ́ ànádùn mẹ́ọ̀rọ̀.
Kí nìyẹn sà?
Àsùnmọ́ paradà ó ní tígí àjẹ́.
Ẹ̀jẹ̀ ìbálẹ̀. Ààyè nítorí owó bàbá ń lò ẹ̀jẹ̀ ìbálẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀, ojúlàlá kan fi ń ṣọ́rí o.
Ewọ̀! Ó tó bẹ́ẹ̀, ò gbọ́dọ̀ ṣe é. Ẹnìkan fomi gbóná bọ ọgbọ́n àìfòbí ajé òpá bọ̀rìṣà. Èèwọ̀ kan erégbè kó bọ̀. Alẹ́ ìwọ ni ọdẹ kan ò ní pòkùsọ, ọdẹ tó bá pòkùsọ á pòkùsọ rìn ni.
Kò wá tán bí o, aláṣejù pé ṣoṣo orí ṣoṣo.
Òpin ti dé bá ò lè ṣe léyìí.
Ìwọ bàbá yìí ṣe bá jọ mọ̀ wá.
Lájọ ọmọ wa ni ìyàwó ọmọ mi leléyìí.
Ọ̀dájú ayé o, aṣánilọ́gbẹ́ tí ò mọ̀ para ń ro
Ó ṣe bá ayé àwọn yòókù jẹ́ ìnígbà kan bá yé eléyìí.
Èmi mo bí nǹkan mi. N ó sì lò bó bá ti.
Àìwọ àwọn ọlọ́ni èèwọ̀ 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 ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀.
Bàbá.
Má bá yé ọmọ eléyìí jẹ́, ìyàwó ọmọ mi ni. Má bá yé ẹ̀ jẹ́.
Èmi mo bí nǹkan mi bó bá ti.
Ó ṣe lọ́ọ́ bí èèwọ̀ àmọ́ náà ò tó bẹ́ẹ̀ lélẹ́yìí. Mo náà lè ṣe.
Dáàbì wù mí, kí ló dé?
Èyí sọ̀rọ̀ obìnrin àbẹ̀wò tiẹ̀ bẹ́ẹ̀ kí sọ̀rọ̀ obìnrin.
Bàbá, kò lè ti wá. Bùkọ́lá, ọmọ mi ni, arákùnrin kò ní bọ́ ti wá.
Ẹ ẹ bẹ́ẹ̀ ọmọ bí a ti wá. Àǹtáyé yín ṣe ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ìdílé yín látàárọ̀ ọjọ́. Ọkọ ẹ̀ lọ́fà o. Ọ̀fẹ́ mọ̀dí, ọ̀fẹ́ mọ̀dí. Òní ń gba ìbáyé àwọn ọmọ ẹ̀.
Ẹyin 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 ọmọ bíbí ẹyin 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 yóò jẹ mí.
Sọ̀rọ̀ àrí sórí èèwọ̀ afẹ́rìn ní òpin wá dé bá lónìí. Máa ní kò ní ba yé àwọn eléyìí jẹ́. Ibà! Ìbá kọ́dà ìbá ṣẹ̀dá àbẹ̀yìn àrùn àti fọ́mọ nípa ojú àlá. Ẹgbẹ́ wa. Ẹ kárí ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ojú tì mí rí. Wọ́n gbórí ẹ̀ síbí. Wọ́n náà gbójú ẹ̀ sí, gbójú ẹ̀ sí, gbójú ẹ̀ sí.
Ọ̀dájú ayé o, aṣánilọ́gbẹ́ tí ò mọ̀ para ń ro
Wọ́n tún wá sọ fẹ́gbọ́n rẹ̀ ó ní wá rí mi lé lọ́la kí n sọ̀rọ̀ tiẹ̀ náà fún. Ayé yín ti bẹ̀rẹ̀ sí í dá látòní lọ. Ẹ fọ́ pawó ẹ fèrè ìjòkó. Òun nu amẹ́ni pé soso ọ̀rí soso. Oríṣẹ́ mọ́ mo ti fòpin sí ẹ̀jẹ̀ ìbálé àwọn ọmọ ẹ̀ ní lò ló fi gba gbogbo ayé wọn jẹ́. Ẹ̀jẹ̀ ìbálé.
Gbogbo tí mo ṣe ṣe bí torí tiyín náà ni. Torí tiyín náà ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ló wá lọ́lọ́lọ́ àti ọ̀ sọ̀rọ̀ látẹ̀kan tá a ti jókòó ọ̀sán mi nù. Kí ló dé gan tó ní?
Bàbá, bàbá, ṣé bí mo ṣe súnmọ́ yín tó yìí, ẹ mójútó mi.
Wèlé wèlé ọ̀fẹ́ ló lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀fẹ́ ló lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ọba máa ń bi ẹgbẹ́ ẹ̀ tí ń là yọ sáré àsáré o. Ibi wọ̀n ni wọ́n ń wò mìíràn tó rò pé wọ́n jẹ́ nǹkan kan tó bá àjọ wọlé àjọ ń jáde. Àwọn tí ọ̀rẹ́ rẹ ti bí iṣẹ́ tó ń dọ́dọ̀ ẹ̀ wọ́n.
Kò dọ́dọ̀ mi mọ́ nígbà tí ìyapa ti dé, ẹ mọ̀ pé bẹ́ẹ̀nìkan bá ti lọ òkè tẹ́nìkan wà nísàlẹ̀.
Kò lè dọ́dọ̀ ẹ̀. Mo ti dolówó, ó lè rà ọ́ pa jẹ.
Nǹkan mọ́ owó mi ńlẹ̀ẹ́lẹ̀ báyìí ní bí bá ń lọ lókè.
Bí ó ṣe máa wọ náà nù, kí lọ wá fẹ́ gan ọlọ́fẹ́ lówó.
Kí ni mo tún fẹ́ owó ní bàbá?
Wọ́n bá lówó bá ń kí wọ́n wà wọn. Ìyá. Kí ló dé? Ó ṣe yá ọ̀lẹ́jọ̀ yá, ta ni ó ṣe bí bàbá tó bí mi lọ́mọ? Ọkọ àbáfẹ́yìntì kan ti mú díẹ̀ báyìí ló fẹ́ lójú. Ata ló fi sẹ́nu, ẹni àná wọlé lẹ́ni lọ́kùnrin lẹ́nu. Ọmọ yín ni o, kí n dá lóhùn. À ń lọ nǹkan wá lára rẹ̀.
Ṣé wọ́n ní tèmi ó ṣeé ṣe?
Tí ọba ṣẹṣẹ ń fi yọ àtòrí sí ọ. Wọ́n ti wá súnmọ́ ara tó ń ti nà ọ́ ànàjáde. Èmi kì í tiẹ̀ mọ̀ ọ̀nà òní àwọn ti ń nà ọ́. Àmọ́ wọn ní yóò ṣe ṣe.
Wọ́n ní tèmi ó ṣeé ṣe bàbá.
Wọ́n ṣe asúnmọ́ra tó. Kò ní dẹ babaláwo lọ́rùn kó fọwọ́ ara ẹ̀ wú ara ẹ̀ lọ rí kó ẹja kí n ṣiṣẹ́ fún. Ẹ̀jẹ̀ ìbálẹ̀ ló lò. Ẹ̀jẹ̀ ìbálẹ̀ tá a wá ń wí.
Ọ̀dájú ayé o, aṣánilọ́gbẹ́ tí ò mọ̀ para ń ro ni o.
Ìyá. Náà mo fẹ́ sọ fún un. Nígbà tí ìṣe pa ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni ẹ má jẹ ju ẹ má jẹ ilé ibùsùn jẹ. Àwọn ọmọ tó tinú ẹ̀ jáde, ẹ̀jẹ̀ ìbálẹ̀ wọn ló ń lò.
Ẹ̀dùn náà bàbá o, bọ́rọ̀ yín bá yé mi dáadáa, àwọn ọmọ mi ṣé nígbà wọn bá ti lọ lé ọkọ, tọkọ wọn bá ti já báyìí, èmi ò mú ohun tó bá fi nífẹ̀ẹ́ kó tọ́jú ẹ̀, èmi mú wá.
Àwọn ọmọ tó tinú ẹ̀ jáde, ẹ̀jẹ̀ ìbálẹ̀ wọn ló ń lò. Wọ́n á gbọ́ o, wọ́n ti ṣe àṣírí ni tí etí mi ò gbọ́dọ̀ gbọ́, ní tí odó bá ti dé tí ò gbọ́dọ̀ rí.
Fúnra mi. Lè rí àwọn ọmọ bí àwọn ọmọ tí ń kiri ẹ̀pà kiri yéré kí n fà kan wọlé kí n já.
Ó jẹ́ pé àwọn yòókù náà máa rọ́mọ ọlọ́mọ tí wọ́n á kiri àwùjọ àti pure water àtẹ̀pà, gbogbo wọn náà ní ìbá ti dolówó. Ọmọ ọlọ́mọ tí ń kiri ṣúwìtì.
Ṣé
Ọmọ tó bí nínú.
ó lè bàbá ẹ bá ń wò mí ṣe.
Àwọn ti lówó. Ìjọba máa ń ṣẹ̀ṣẹ̀ lóhùn wọn láró lọ́lọ́ ni
Bàbá.
ọ̀ wá bàbá mi sọ́dọ̀ mi.
Bàbá o.
Ó ṣoríire. Yóò dáa fún ọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé ọmọ jíṣẹ́ fún yín?
Ó jíṣẹ́ tó gbé ránṣẹ́ yìí pọ̀. Nígbà wọn yẹ̀ wò ní ọ̀ àtó báyìí.
Ẹ jù bẹ́ẹ̀ lọ bàbá. Ẹ jù bẹ́ẹ̀ lọ láàyè ní àní gbogbo bá a ti wà yìí. Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Mo jù ẹ lọ.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Yọ yẹ ọ.
Ẹ ṣeun.
Ọmọ tí mi mú wá torí ibi àjókòó sí ẹnu wọn máa sọ. Kí n bàbá ẹ fẹ́ sọ, kí n wíìlì fẹ́ wí, èmi ọ̀jẹ̀ ayẹ̀jú síbí. Kí n lè dúpẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Bàbá.
Yọ̀dà wọ̀ látàrí ó ṣe ẹ̀ mọ́ wàá gbàgbé ọjọ́ márùn-ún márùn-ún ló mọ̀ ṣe bí mo ní o ṣe. Ogún ọdún bàbá bojú wẹ̀yìn báyìí, ogún ọdún ò ti pé.
Bẹ́ẹ̀ ni, n ò jẹ́ gbàgbé.
Bọ́ǹtà sí ọdún 5 ní gìgì lọ́ọ̀kan wa yìí. Wọ́n gbàgbé o.
Ó dáa, ẹ ṣeun.
Ẹ àlàyé yín ti yé mi. Ẹ pẹ́ fún wa. Ẹ ṣeun.
Yẹ yẹ.
Ẹ ṣé.
Ó sóríire ọ̀fọ̀ pawó wá wò kéde ká wílé. Njọ́ mi lórí irú tòkè tilẹ̀ àwọn bá ti ṣèkan fúnra rẹ̀ ó ṣèkan fúnra. Òde lè kàn tó fẹ́ bàbá ẹ̀jẹ̀ àjọ lóde.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àdáre ìlẹ́ o ó ṣe.
Ikùn mi ò ìdodo mi lọ jẹ́ àwọn ayé ọ̀pá mi o.
Wọ́n ọkùnrin méjì àkọlọ̀ lé.
Ọ̀pá mi kú pa mi kú ó yé.
Ó máa yẹ kó jẹ́.
Níbo ni ilé ayé ń lọ? Níbo ni ilé ayé rè é? A ẹ̀jẹ̀ ìbálẹ̀. Nítorí owó bàbá ńlá yẹ ọmọ rẹ̀. A ẹ̀jẹ̀ ìbálẹ̀. Ìkíní kẹ́bẹ́, ìkejì kẹ́bẹ́, ìjẹ́njẹ́ ànádùn mẹ́ọ̀rọ̀. Ẹ̀jẹ̀ ìbálẹ̀. Ààyè nítorí owó bàbá ń lò. Ẹ̀jẹ̀ ìbálẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀, ojúlàlá kan fi ń ṣọ́rí o. Ẹ̀jẹ̀ ìbálẹ̀. Kò wá tán bí o, aláṣejù pé ṣoṣo orí ṣoṣo. Ẹ̀jẹ̀ ìbálẹ̀. Ọ̀dájú ayé o, aṣánilọ́gbẹ́ tí ò mọ̀ para ń ro ni o. Ẹ̀jẹ̀ ìbálẹ̀.